Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbáwùyí. Mo kí yín, mo kí yín, mo kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run. Mo kí kábíyèsí ọba mi, a lè wí lè ṣe, ọba lè ṣe lè wí, alágbára lórí gbogbo ohun tí ń jágbára pátápátá, òyígíyigì ọba ńlá. Kábíyèsí Ọlọ́run mi, àràbàràbà bá ẹ̀wọ̀, ọba mi ìkọ̀kọ̀, ọba mi ìbábá, àríro àlà, alálẹ̀dẹ̀ ọ̀run, àdìgún sánmọ̀, aláṣẹ ìkáyé, agbókọjá ogbó, akẹ́mọ bí ojú aṣe ni bó ṣe fẹ́, ajímájẹ̀bi ìṣe, olùpàṣẹ ìrọ̀rùn, olùfinimọ̀nà, elénìyàn tèmi, oníjẹta ìjẹrin, ọba mi ẹlẹ́yìn àmì ẹ̀yìn, paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, àpèkẹ́ àṣàkẹ́, àtọ́bàjá ayé tó fara tì bí òkè. Kábíyèsí Ọlọ́run ọba o, ẹ káàbọ̀ sórí ètò Yorùbáwùyí. Yorùbáwùyí lètò. Mo kí gbogbo ẹ̀yin Muslim brothers and sisters mi, salamu láì aleikum rahmatulahi ta'ala wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin Kristẹni, oore ọ̀fẹ́ tí bàbá tọmọ tó. Thank you, welcome. Máa kí yẹ ká kọ́kọ́ kí Ọlọ́run náà, tọlọ́run ẹ̀mí mímọ́. You love this video. Ah, thank you, God bless you. Kó máa ṣe aláàbò lórí gbogbo wa pátápátá. Mo kí ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fa jíbọ́lẹ̀ ẹ̀dàn ọ̀rọ̀ tí ń gbénu lérí tí ń kún yùmùyùmù, mo fi kí gbogbo yín. Ẹ̀yin tẹ̀sí kankan náà, mo ní gbé fún tíá tíálà. Ẹ̀jẹ̀ tí ìwọlé tí ń fún wa ní stars. Ẹ ṣé o, Mr àbí Mrs ní Adeleke, ẹ ṣé, mo dúpẹ́ fún yín o. Ọwọ́ yá máa lọ sókè pé ṣáṣá múra ò kí ń gbẹ. Ilé yín á máa kún fowó, ọ̀dẹ̀dẹ̀ yín á máa kún fọmọ, àrísìkí tó pọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ fún yín o. Thank you, God bless you. Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ̀yin ìyá mi tẹ́ ní kí n má dá wọn lóhùn pé wọ́n ń pè mí ní àdáhán, mi ní dáhùn. Ẹni kí n má jà, mi ní jà. Bàbá mi tó kọ kíní tó pọ̀ rẹpẹtẹ yẹn, ah, ẹ wo, you get me emotion. Ah, èwo, ah, bàbá mi Ṣọlá Jọ̀ǹbù lọ́hùn lọ́hùn, 5,000 stars lẹ́ẹ̀kan náà yìí gbàmù. Ah, stars yẹn yẹn gan yọ blue. Ọlá àjàlá tẹ̀lé wọn straight. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mi ò kúkú ṣiṣẹ́ sí gbogbo yín lọ́wọ́. Tẹ̀ṣe tẹ̀ṣe ẹ̀ ń wọ Ọlọ́run lára mi ni. Mo dúpẹ́ fún yín. God bless you. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Thank you for your call, thank you for your messages, thank you for everything, thank you for watching me. Pé tí ẹ ń fi time yín lẹ̀, ẹ fi ń wò mí. Wàláì, kí máa sọ òótọ́ ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wàláì, tẹ́ ẹ bá wò mí, má ti pa pangolo mi pọ̀. Ẹ bá mi tẹ́lẹ̀ máa like button o, ẹ má yẹ ká jà o, torí ẹ ti dé nìyẹn. Má ti pa gbogbo pangolo mi pọ̀, má ti kó sílé. Bẹ́ẹ̀ tí ẹ ń wò mí lásán, wàláì, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo appreciate yín. Gbogbo ohun tẹ́ bá ti ń gbé kalẹ̀ báyìí, á máa di owó ni. Tẹ́ bá ti ń gbé ẹni tí kalẹ̀ lọ́jà báyìí, ẹ fẹ́ ṣòwò ni, á máa di owó ńlá mọ́ yín lọ́wọ́ ni. God bless you. I love you, I love you, I love you so much. Thank you. I like you too. Thank you. Oh, thank you for being there with me. Ẹ ṣé gan. God bless you. Ah, ní dákẹ́ ẹ, òótọ́ ọ̀rọ̀ ní sísọ. Bẹ́ẹ̀ búwa búwa kò lè dùn wá. Ìgbà tí wọ́n ń pèsè lásán, èébú tẹ́ bú wá yẹ̀yẹ́ yín o. Èébú tẹ́ bú wá yẹ̀yẹ́ yín o. Bẹ́ẹ̀ bú wa bú wa kò lè dùn wá. Èébú tẹ́ bú wá yẹ̀yẹ́ yín o. Yẹ̀yẹ́ yín. Adáwọ̀n on the line, àbí Adáwọ̀n on the internet, the one and only, the Adawon of Adawon universe in the whole internet, not just Facebook. The only Adawon of Adawon kingdom the whole internet. Ẹ jẹ́ ká ṣe show, ẹ má pa mí lẹ́rìn, ẹ jẹ́ àṣe show. Wàhálà yín pẹ̀lú ẹ̀yin bá sì Yorùbá wù yẹ ẹ̀ náìsì, wàhálà yín ti pọ̀ jù. Ó yá o, àṣírí ti tú o, Adáwọn tún ti dé. Àṣírí ti tú, Adáwọn ti dé. Àṣírí ti tú, Adáwọn ti dé. Adáwọn ti dé, àṣírí tú o. Àṣírí ti tú, àṣírí ti tú, Adáwọn ti dé o. Ẹ kà tún ẹ kẹsàrè já yín sí. When we talk, they say kò sówó ní Nàìjíríà. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́.
Tẹ́ ẹ̀ bá tí ìgbọ̀n máa sáré wá ṣàlàyé fún, sáré já yín sí jàǹjáǹsì. Mo fẹ́ wá já yín sí ní o, kẹ́ lè tètè gbọ́, kó lè yẹ yín pé owó wà Nàìjíríà, wọ́n ń tàn yín ni. Ah, Sam Sam, ẹ ṣé, ọwọ́ yá máa lọ sókè. Mo dúpẹ́ o, mo dúpẹ́, ọwọ́ yá máa lọ sókè, àpò yín ò ní gbẹ. Thank you, God bless you. You are beautiful also, you are handsome. Gbogbo yín lẹ fine. Ẹ ṣé, ẹ ṣé, God bless you. Àṣírí ti tú o, màá fi orí ẹ. Àṣírí ti tú o, àṣírí ti tú o. Ọmọ mi nìyẹn, ó ti ń jíjà mi. Àṣírí ti tú o. Tó máa sọ pé kò sówó ní Nàìjíríà, ẹnìkan tú dànù. Gbogbo àwọn olóṣèlú tó sọ wípé àwọn tí wọ́n ń sọ lórí kíní pé ẹ jẹ́ ká dìbò fún lẹ́gbẹ́jẹ́, ká dìbò fún tàmẹ̀dù, wọ́n ti rún Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá tí mọ̀, ẹ lọ mọ̀. Ẹ mọ̀ pé nígbà tí sọ̀rọ̀ fún yín, mo máa ń fún yín ní kíní ẹ̀, máa fi kòkún òmu ẹ̀, máa fi ń lọ yín lọ́wọ́ ni. Tèmi bá ti fàgbòfé gún yín, máa fokùn ẹ̀ lẹ̀ ni. Tí máa sọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, máa sọ fún pé ibi tó ti ń ṣẹlẹ̀, kẹ́ lọ wò ó ni. Tí máa sọ wípé iná ń jó lórí omi, ẹ má ní kí n lọ kó ewé ẹ̀wà, because èmi máa kó ewé ẹ̀dá ní tí bá ti ń bọ̀ wá sọ fún yín pé iná ń jó lórí omi ni. Bẹ́ẹ̀ ni, last week, ẹ̀yin náà fọ́ ẹni, last week mo ṣe show, mo sọ fún yín, mo ní anywhere tẹ́ bá ti ń rìn tí ń sinmi lẹ́ẹ̀ máa rí owó. Mo ní ẹ máa rí owó. Ta ló remember show yẹn? Ta ló wo show yẹn? Ó yẹ kí n wo date show yẹn, ó yẹ kí n máa fi date sáwọn show mi gan. Èdè ní November 12. Ẹni tó bá wo show yẹn, mo ṣe ní last week. Ṣé mo lè rí? Mo ṣe níta gbangba, ìta ni mo ti ṣe show yẹn ní last week. Ìta gbangba ni mo ti ṣe. Àṣírí ti tú. Aláìjẹ́ yẹn, Yorùbá Wuyi fans wàhálà ẹ̀ dá fún nǹkan ẹ̀ náìsì, ẹ máa wáìnì mi. Àṣírí ti tú, àṣírí wọ́n ti tú àwọn wèrè. Kí ló ṣe ti bá mi ṣe ni? Mo tẹ̀ fẹ́ try kí n wo show yìí o. Bíi ó dẹ̀ wá dùn mí. Mo ń bọ̀, ẹ̀jọ̀, mo ti fẹ́ dé bẹ́ẹ̀. Ó jẹ́ kí n wo date yẹn. Ẹ̀kún tó kù náà nílé. It should be the last 2 weeks ni. Ẹ má wọ tí mi ò bá ẹ bá ti ẹ bá wo show yẹn tí mo ṣe níta gbangba, ìta níbi iṣẹ́ mo ti ṣe show yẹn, tí mo ní tẹ bá ti ń rìn. I got it 4 days ago. Mo ní pé ní EFCC alert, tiyín ti bá yín. Ìwọ tó bá tí wo show yẹn, lọ wo lórí page Yorùbá Wuyi, both YouTube and Facebook. Go and watch it. I call it EFCC alert, tiyín ti bá yín. Èní ní on the 12 November 2022, 4 days ago. Ó ní bí iye fẹ̀yìn ní ẹ ti ráhàn mi, ẹ ti réyìn mi, fẹ̀yìn fẹ̀yìn òrọ́lá, fẹ̀yìn fẹ̀yìn àdínì. Show yẹn ni. Yes, you watch it. God bless you. Kọ́lá pọ̀ Saheed bàbá mi, God bless you. Mo pè ní EFCC alert, go and watch it. Mo ní gbogbo tẹ́ bá ti ń rìn sí nísìn, mo ní ẹ máa rí owó. Wàláì, ẹ mọ yìí mi. Àwọn tó mọ yìí mi mọ yìí mi o. They call me, they chat me, they tell Yorùbá Wuyi, gbogbo tó bá ti sọ máa ń come to pass. I said that 4 days ago. But anyway, tẹ́ bá ti ń rìn sí sẹ́ máa rí owó, because wọ́n kó owó pamọ́ Nàìjíríà. Don't be deceived pé kò sí owó. Ìyá ńlá ìyá owó, bítíbitì owó, kọ́ńkọ́bílìtì owó, ó wà Nàìjíríà, wọ́n kó pamọ́ ni. Ẹ lọ wọrí péjì mi lẹ́nu ìsìn, àti ṣe owó bẹ́ẹ̀lì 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 tí wọ́n kó, ó ti bàjẹ́ mọ́nú ilé. Lot of owó ló ti bàjẹ́ mọ́nú ilé Nàìjíríà, ibi tí wọ́n gbé wèrè wọn dé, tí wọ́n gbé. God bless you, Mrs. Abike, God bless you. Ibi tí Nàìjíríà tó ń gbé wèrè wọn dé báyìí nísìn ní UK. Ah, la ilaha illallah Musa sala. If you are on my show, tí n bá sọ̀rọ̀, tó bá bú mi, ó ń béèrè ìbínú Ọlọ́run ọba ni, because tí mi bá rí, God bless you, Mr. Mrs. Mr. Ganiyu, tí mi bá rí, mi ní sọ. Tí n bá ṣe show, tó bá bú mi, àbí mo post lórí àwọn olóṣèlú Nàìjíríà yìí, tó bá bú mi, ìbẹ̀rù Ọlọ́run, ìbínú Ọlọ́run ọba òun ló ń béèrè. You wasn't sure, Wahab? No, go and watch it, go and watch it. 4 days ago ni. Ẹ bá mi tẹlifà like, but ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share, ẹ má wò mí lásán, ẹ bá mi share ni. You are watching me on YouTube, you are watching me on Facebook, please share this show, share it. Ẹ bá mi share because àṣírí gbẹ̀ngbẹ̀ mo fẹ́ wá jù fún yín. Àti before that mo ti ṣe show yẹn láti àwọn èèyàn ti ń rí owó káàkiri, but owó tá a ṣe ń rí nísìn, àwọn owó tó ti bàjẹ́ ni. Mo ṣọ̀pẹ́ tó bá rówó tó dá kò ní gbé sórí íńtánẹ́ẹ̀tì. Yìí tó ti bàjẹ́ náà send sí wa tá à ń gbé jáde. Mo ti sọ yes o ahead. Àwọn tó ń wò sọ pé yes, you are right. Mo ti sọ fún yín, but báyìí nísìn, ní ilé ọmọ school students, A student wọ́n bá £8.5 million nílé ẹ̀ ní UK. Student ọmọ Nàìjíríà, ọmọ tó lọ kàwé ní Nàìjíríà àti tó lọ kàwé ní UK, ọmọ Nàìjíríà tó lọ kàwé ní UK, wọ́n bá £8.5 million. How much is £1? Almost a thousand, over 1,000 naira ní £1. Over 1,000 naira ó ní £1. Wọ́n wá bá eight point. Mo ní lotion lọ́wọ́ àbí kí mo ní lotion mo ẹni lóòótọ́ mo wò. God bless you. Ọmọ student tó lọ kàwé, wọ́n wá bá £8.5 million. £1 is over 1,000 naira times 8.5 million. Ibo ló ti rí? I just want to see the comment, please, before we proceed. I want to see the comment. Ibo ni ọmọ school, ọmọ Nàìjíríà ní London, ibo ló ti rí £8.5 million? Please let me know. Wàlékùn sàlámù tún láì mo kí yín o. Wàlékùn sàlámù. Ẹ bá mi kọ comment, mo ti ń bínú. God, why you shouting God? Ìyá mi, Olúwa bùkún mi. Why you shout? I'm gonna show you the video, but ma show you film. Ẹ pé wọ́n ṣe investigate, wọ́n ti arrest ẹ̀ nísìn. And UK, oh, subhanallah. Àwọn UK mọ̀ pé wọ́n kọ́wọ́ yẹn bọ̀ o. Lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, tí ẹ̀yin ọmọ Nàìjíríà báyìí kò rí yín pé your people will enrich UK. They will UK will get more richer. Why Nigeria will become more poorer? Because àwọn owó yẹn ń sin. Mo advice wọn ní last four ní 4 days ago. Mo ní kó politician mọ̀ ní ẹ̀mí sórí burúkú Mr. Sulaimon. Mo ní kí wọ́n kó owó yẹn kó bẹ̀rẹ̀ sí máa fáwọn òjò onípọ̀nmọ̀. People think pé mo ń ṣiṣẹ́ fún politician. I am not ṣiṣẹ́ fún politician. I am just advising them pé ẹ wá sórí page Yorùbá Wuyì, ẹ wo profile àwọn èèyàn tí wọ́n comment, ẹ wò wọ́n, ẹ kàn lọ sílé ìkànnì wọn, ẹ ju owó, ẹ ju báàgì owó kalẹ̀. Ẹ mo sọ fẹ́yìn èèyàn mi, tó bá ti ń ṣílẹ̀kùn láàárọ̀, sí géètì ilé, tó bá rí báàgì owó, kì í ṣe olóògùn owó kankan ló gbé síbẹ̀. Àwọn politicians ni wọ́n ń dispose owó káàkiri nísìnyí. If I don't see, I don't say. When I say something, I call myself Ẹyinjú Elédùmarè. I am blessed. When I come here to tell you, so 4 days ago, mo sì sọ eléyìí, mo sì sọ kí pé prediction. I am no, I am not predicting. I am not a pastor. I am not a afa. Please, I want to know you, please. I am not afa. I am not anything. I am just like you. I am somebody like you. I said this 4 days ago. When I did EFCC alert, go and check it on my page. Today is 15. I did maybe today is 12. Sorry, rather. Today is November 12. Go and check on my post. I said it 4 days ago. Wípé ọmọ ọmọ máa dispose owó káàkiri. You are going, you see báàgì lórí àkìtàn. Kò kí ṣe olówó ojú kíní kan ló gbé síbẹ̀. Àwọn politicians yìí, àwọn tó ti kó káàkiri, tó ti kó sílé náà ń kó jáde. Mo ti post owó tó ti bàjẹ́. Ẹ lọ wo page mi, mo jí post láàárọ̀ yìí. Owó tó ti bàjẹ́. And I still have more videos with me. Mi kò lè máa jùlẹ̀ káàkiri káàkiri káàkiri. Ó pọ̀ lọ́wọ́ mi táwọn èèyàn ń send sí mi. Yorùbá Wuyi, I know you are saying the truth. Yorùbá Wuyi, ó tọ̀rọ̀ ló máa ń sọ. Gba fídíò kó tún wò. Go and before I bring it online, I'm gonna do my research and make sure ó jẹ́ new. UK nísìn, I don't know, because UK ọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀. Police investigation ṣì wà lórí owó yẹn. Wọ́n yìí ṣe investigation lórí ẹ̀, but I can easily tell you, you can just go on your Google, because me if I play ó wà lọ video, I have the video pen, but you can just go on Google, go and Google search it wípé eight ọmọ ẹ̀ láwọn lílọ adá wọn. Yorùbá Wuyi adá wọn. Ẹ jẹ́ ẹ̀yin Yorùbá Wuyi fans, before we proceed, ìjọ ọ̀la máa wúyè ṣáà ní wúyè adá wọn torí ẹ̀ dé. Ẹ máa fún mi lówó oyè, lè máa jáwé oyè lé mi lórí o. Ẹ̀yin Yorùbá Wuyi fans, ìjọ lè máa jáwé oyè lé mi lórí. A dẹ̀ máa pa kẹ́tẹ́kẹ́tẹ́ àtàgùntàn. Báwo ni wọ́n ṣe gbé wọlé? Mrs Abike Ṣókọ̀yà, ẹ̀ ní dààmú. UK ti mọ̀ wípé owó tí wọ́n sanction ẹ̀mọ́ EFCC àlà tó wà Nàìjíríà ń sìn àti UK àti America, everywhere in the world, wọ́n ti ṣílẹ̀kùn wọ́n lè fáwọn politicians. Wọ́n mọ̀ pé owó máa wọlé.
They know. Wallahi, they know. Wọ́n mọ̀ pé wọ́n máa kó wọlé, and with information, ẹgbẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú intelligence ni. Wọ́n á jẹ́ kókó yẹn wọlé tán and they will go and bust the house. Student ni o. Student, go and watch it. I don't want to put it. I don't want UK wahala because what kí ni ẹ ó ti di court case nísìn, and the criminal court ní UK sọ pé they will not release the money to Nigeria because kò ń ṣe náírà, £8.5 million. If you see them, they are calling me Adawọn. Ẹ má má bínú, ẹ̀yin fans mi tẹ́ ń bínú, ẹ má má bínú. Àṣà bàbá kan tí wọ́n pè mí lánàá, ó ní Yorùbá wuyì, ó fẹ́ yẹ kí wọ́n fi ẹ́ yí ẹ rẹ̀. Yorùbá wuyì, I can see you are on top. Àwọn ẹlẹ́dẹ̀ wọ́n fẹ́ fà ẹ́ sínú pọ̀tọ̀pọ̀tọ̀ ìdẹ̀tí wọn. Now wọ́n fẹ́ da ìfàsẹ̀ kó nínú Yorùbá nation. Wọ́n fẹ́ kó máa bú ẹ, kó máa fún wọn lésì. Don't bring, bàbá yẹn sọ pé don't bring yourself so low. Don't bring yourself into the mud with the pig. Wàláì, mi òyìnbó yẹn mi ò gbọ́ rí. Bàbá ní don't bring yourself into the mud with the pigs. It shock you? It shocked me too. Torí mi ò lọ sí school. I was like, then after that, mo wá ọ̀rọ̀ màdì bàbá yìí sọ pé I should not let the pigs drag me into the mud because they know what I am doing. Why tí wọn ò go for other agitators? Ṣé pé Yorùbá Wuyi ni gbogbo wọn come for? Why tí wọn ò go for Yorùbá nation, other people? Yorùbá Wuyi, Yorùbá Wuyi, Yorùbá Wuyi lọ, Yorùbá Wuyi, àdáwọn lílọ. They just want to drag you down. Don't allow them to drag you down. I was like, oh, ọ̀rọ̀ màdì bàbá yìí sọ̀rọ̀ àgbàlagbà, and he was even pleading with me. £1 is over 1,000 naira. Oh yeah, tell me. International school, mi ò kàwé o, international school. Tell me, èló ni £8.5 million máa jẹ́? Sir, ọkọ mi, ọkọ mi. Oh, tèmi bá mi lọ́sàn-án. Ẹ jẹ́ ní sùn, ẹ jẹ́ kí n kí n. Ẹ wá ń bẹ̀, ẹ wá bá mi ṣírí kíní gíláàsì owó mú mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìbálẹ̀ fún ee mo bọ́ gbogbo ẹlúlẹ̀. Mo ń bọ̀ o. Mo wà lórí live o. Ẹ jẹ́ má bínú, àsìkò òtútù la wà, so mi ò, àsìkò òtútù la wà, mo wá ti gbogbo gíláàsì pàwọ́ tí wàá mú mi síbi ṣe ń sọ̀rọ̀. Please, can somebody tell me ibo ni ọmọ yẹn ti rí £8.5 million? With the èló ló máa jẹ́? Ah, stars rèé o, Mr. Collins, ẹ ní ṣe òfò. Thank you, God bless you. Eight point ó ló jẹ́ ₦8.5 billion, ₦8.5 billion. Àwọn tí wọ́n lọ sí school, okay, àwọn ṣì ní 1,000, which over ₦1,000. Okay, let assume ká ṣì ní 1,000 nílé student ọmọ school ni. You know how I know? Kó tó pé àwọn yẹn sọ pé ẹ̀hún ọmọ Nàìjíríà ni. Ó ní, Can I take my book?" Àwọn yẹn ní no. Àwọn ọlọ́pàá yẹn sọ pé no. Kò sí nílé ìgbà tó lọ bust ilé ẹ̀, ó bá wọn ń bẹ̀ ni. Ó mọ̀ bọ́dọ̀pàá Nàìjíríà bí ẹ̀gbọ́n ti pè ó ga wálé. Àwọn ọlọ́pàá Nàìjíríà ló pè. Ó tó dé, àwọn yẹn ti já kínní yẹn. Ẹ wá bail. Even àwọn white policeman tí wọ́n lọ bust ilé yẹn, ìkan nínú wọn ṣe báyìí. Ẹ lọ Google search ẹ o, you will see it, pé ọmọ adáwọn kan sọ pé £8.5 million was found in a Nigerian student house ní UK. Lára àwọn òyìnbó tí wọ́n lọ bust lẹ́yìn tí wọ́n lọ kówó yẹn jáde, ó wo owó yẹn báyìí, bẹ́ẹ̀ tuntun ní new wrap, new wrap ní tuntun tuntun, yányányányá, cháncháncá, tuntun ní owó yẹn. Àwọn òyìnbó yẹn wo inú safe, kò lè kó lọ sí báǹkì o, inú safe ló kó sí. When you see them, they say, ẹ̀yin tẹ́ wàá ń lọ òyìnbó, ẹ̀ tẹ́ pé ẹ̀ ń sápamọ́ ni, ẹ̀ ń gbégbẹ́ ni, ẹ̀ ń gbétọ̀ ni, because àwa ò lè gbà kí wọ́n jí owó sí wa lọ́wọ́ làwa ṣe ń gbégbẹ́ la ṣe ń gbétọ̀, because I am not corrupt. Iṣẹ́ ọwọ́ mi mo gbàdúrà kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi mo gbàdúrà kó yó mi. I don't want to be a corrupt person. So when I see them say, I don't care about them. How on earth, ìlú tí ebi ti ń pa àwọn èèyàn? You see how they carry am come UK sef. Ah, Tolúwa ni Olúwa fẹ́mi. UK mọ̀ pé EFCC alert wà ní Nàìjíríà. Even America will open. Tó bá pẹ́ yín iṣẹ́ ní sílé yín. Ẹ bá ẹ̀ka lọ sí jìnnà. Mrs Olúwa Tolúwa ni. Tí àwọn politician bá gbowó dé sọ̀rọ̀ gbé sínú ilé yín, iṣẹ́ ẹ̀ nígbà iṣẹ́ ẹ̀ ní sílẹ̀kùn. Gbogbo wọn ń sílẹ̀kùn fún wọn ni. Tó bá ti wá, kí ló dé tí wọ́n mú owó yẹn ní airport? But tó fẹ́ gbówó yẹn wọnú plane ní Nàìjíríà, kí ló dé tí wọ́n mú ní airport? Tó bá yẹ pé gbaná ló ń gbé bọ̀, UK máa ti mú ní airport, kò ní gbé gbaná yẹn wọlé. Tó bá yẹ pé ammunition ló ń kó bọ̀, Mrs Tolúwa ni àǹtí mi, ẹ bá mi ṣí ọ̀rọ̀ yìí o. Tó bá àbọ́kùnrin ni yín, mi tẹ̀lé kí ni dáadáa. Tó bá yẹ pé ammunition ló ń kó bọ̀, wọ́n máa ti base ẹ̀ ní airport, kò ní kó wọlé. But UK ti rí pé kúnkúṣì gẹ́ngẹ́ngẹ́ sẹ́ngẹ́ngẹ́ owó àwọn mùmú Nigerians. UK ti rí pé owó àwọn mùmú Nigerians, àwọn Nigerians tí Yorùbá wí máa sọ fún pé ìyà wọn fìyà jẹ yín, owó wà nílùú yìí. Àwọn Nigerians, the same Nigerians tó máa bú Yorùbá wuyì. Tí UK bá nírú mi ẹyọ kan, they will love me. Wọ́n máa gbé mi gẹ́gẹ́ bí ẹyin báyìí ni. America, UK, China, France, everybody ti ṣílẹ̀kùnlẹ̀ fún wọn. Over research mo ṣe ní last week, over 100 houses, no, houses kọ́, estates, over 100 abandoned estates ló wà ní UK báyìí belonging to Nigerians. Over 100 estates. Àwọn wo ló ní? Kí ló tí wọ́n abandon owó yẹn, ilé yẹn síbẹ̀ yẹn náà? Wọ́n ti ń kówó yín wọlé o. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi o. £8.5 million ni wọ́n rù wọlé. It's true, I watched the video just now. Ìyá mi, mo dúpẹ́, ẹ ní ṣe orí burúkú, mo ní kí n máa parọ́ fáwọn èèyàn ni. Go and watch the video. Who gave them the information? Ẹ̀yin Bukisius, èèyàn mi, ẹ believe pé àtọ́ tó fẹ́ kọjá ní airport, gba àwọn scanning yẹn, gba àwọn kìíní tẹ̀ ń wò yẹn, scanning yẹn, ó ń rí everything tó wà lára ẹ̀. Wọ́n mọ̀ pé ń gbowó bọ̀. Kí ló dé tí pàṣẹ wọn lọ bọ́ọ̀sì ní yẹn gan, ọ̀bọ̀n yẹn gan ò sí nílé, ó wá bá wọn ni. Kó tó dé làwa tí ń wo fídíò yẹn. It is true. Olúwa bùkún mi, ẹ má wulẹ̀ dára yín. Go on Google, just search it, they will show you the video. Ìyá mi Olúwa bùkún mi, ẹ má wulẹ̀ ṣe wàhálà. Just go on Google, search £8.5 million found in a Nigerian student house. I go shock you. I go shock you because ẹ̀yin tó bá fẹ́ lọ wo fídíò yẹn, ẹ lè máa wò tán, ẹ lè máa kánjú bẹ̀yẹ kí n shock last one fún yín. Ó ní, "Let me, I want to make call." Wọ́n ní, "Okay, go ahead, go and make call." Ìgbà tó gbé fóònù sétí tó fẹ́ make call, ó kẹ́ ti wò. Ìgbà tó gbé fóònù sétí tó fẹ́ make call, ǹjẹ́ ẹ mọ èdè tó fi sọ̀rọ̀? Please kindly write èdè tí ẹni tó ń bá owó nílé ẹ̀ fi sọ̀rọ̀. Ẹ Olú Johnson, mi tẹ̀lé pronounce ẹ̀kọ́ tẹ́kọ̀ ìfígọ̀sì. Ẹni tí wọ́n bá owó nílé ẹ̀ tó gbé fóònù, young boy, maybe ó wà ní his early 30s àbí late 20s ló máa wà. The young boy tí wọ́n bá £8.5 million nílé ẹ̀, ó fẹ́ gbọ́ èdè tó fi sọ̀rọ̀, ọmọ Yorùbá ni. Ó yá, ó yá náà. Ẹ̀yin tẹ́ ń bú mi, ẹ̀ lè kọ comment ni. Ọmọ Yorùbá ní student lọmọ school tó ń bá £8.5 million nínú ilé ẹ̀, ọmọ Yorùbá ni. Tell me what I don't know. Fúlàní ti pa wá nílẹ̀ ní, ẹ má bá wọn olórí wa, ẹ má bá wọn àgbàlagbà wa, àwọn àgbààgbà, àwọn àgbègbò. Ẹni ká má bú àwọn àgbààgbà. He spoke. Ah, ìyá mi, mo dúpẹ́ Fágbèmí. Ẹ wò ó, ẹ wò ó. Ìyá mi, mo dúpẹ́ Fágbèmí, ẹ wo fídíò yẹn lóòótọ́. Yes, if you see Mrs. Modúpẹ́ Fágbèmí, watch her comment. Wọ́n follow me back to back ni. Lóòótọ́, wọ́n wo fídíò yẹn. Ó ní, "Let me pick my books." Wọ́n ní, "O ò lè mú ìwé ẹ̀." Ó ní, "Let me make a call." Ó wá gbé fóònù ẹ̀, ó tẹ fóònù ẹ̀. "Hello, hello, wọ́n ti wá ká mi mọ́ o, wọ́n ti bust mi o, wọ́n ti bust mi o, àwọn ọlọ́pàá ti wá bí o, wọ́n ti bust mi o, wọ́n ti bust mi." Yorùbá ló sọ. God bless you, Mr. Prophetic Nursery. Yorùbá ló sọ. Definitely, tó gbé owó yẹn sí ilé ẹ̀, ara.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ní ká má bù ni, because báwo ni student ọmọ 20 something years ṣe máa ṣiṣẹ́ £8.5 million? How? Báwo ló ṣe máa ṣe iṣẹ́? Ìgbà ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́? Iṣẹ́ wo ló ṣe tó fi gather £8.5 million? Kò kọ́ sí báǹkì o. Yìí tó wà nílé yẹn, owó tó wà nílé yẹn is extra. That is what you don't know. Àwọn tí wọn ò nílò 8.5 million nìyẹn, wọn ò nílò extra owó tó wà nílé ni ó kàn wà nílé tí kò ṣe. Wọ́n ti kọ́ hòtẹ́ẹ̀lì, wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́ àṣẹ, wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù, wọ́n ti kọ́ shopping mall, wọ́n ti lọ Dubai, àwọn girlfriend wọn, wọ́n ti gbólóṣó, wọ́n ti gbálàjẹ́, wọ́n ti gbélé mèrè, wọ́n ti gbé every damn thing. Ó ti sú wọn. Owó yẹn, 8.5 million pounds yẹn, bíi pocket money pé à ń lọ sí school o, wọ́n ti ra everything fún wa tán o, wọ́n wá fún wa pocket money ní 8.5 million yẹn. Ẹni tó dẹ̀ kó £8.5 million sí account student, èlò account sí ẹ̀kọ́ sí inú ilé, inú shelf kékeré, shelf yẹn ò ga jù báyìí lọ tí wọ́n kó sí. If they can hide 8.5 million, yí pé ìwọ̀n máa gbé yẹn, èló gangan lówó yẹn tó bá wọn yẹn débẹ̀ yẹn? I am not sure pé £8.5 million ẹni máa bá ọmọ yẹn débẹ̀ yẹn, because he is like 20 something or 30 years boy. Ẹni tó wò ló ń sọ fún mi pé ẹni tó ya mo dúpẹ́ yẹn, wọ́n wo gangan, àwọn ló ń sọ fún mi pé he speak in Yorùbá language. Yorùbá language ló fi sọ̀rọ̀, ló fi make conversation, and it was recorded by UK police. Now UK ni wọ́n ní release owó yẹn fún yín o. Ó ti dowó UK o. Àwọn tó wà ní UK, tẹ́ni tí máa ṣẹlẹ̀ ń sìn, àwọn máa gbowó pandemic, àwọn máa gbowó unemployment. Mo ń sọ fún pé àwọn àtàwọn àmì bíi àwa là ń ná owó èyí tẹ̀wá Nàìjíríà, because government, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n wá yá owó níbí, wọ́n kó lọ sí Nàìjíríà, wọ́n tún di, wọ́n tún ní fi yẹn kọ́ o, wọ́n tún wá kó wá síbi bíi òun làwa ń ná. Kò yẹ kémi wá sọ̀rọ̀ because owó yín lèmi ń ná, but ó ń kan mi lára pé ha ha, báwo lèmi ṣe máa Nigeria from top, APC from top to bottom, báwo lèmi ṣe máa jẹ tí màmá yó, tí mo dẹ̀ rí pọ̀ pé owó ẹ̀yìn kan ní Nàìjíríà, owó tó yẹ kó fi kọ́ hospital fún yín, tó yẹ kó wọ́n. Yorùbá we, you always says the truth. I love you so much, ma. No be lie o. UK hard country o. See £1 in UK now. What to see? God bless you. Tolúwa ni ìyá mi kẹtó lè ẹmu tó ya ọlọ́pàá yẹn lẹ́nu tó fi mi orí, because kò tó ṣiṣẹ́ kò tó rí £1 ní UK. Ọlọ́pàá wà wò pé báwo ni bọ̀bọ́ yìí ṣe pé 850 million. Hey! Hey! Mo ti dákú, mo ti dákú, mo ti dákú, mo ti dákú o. Kò kí n ṣe 850 million thousand, 50 million thousand ègbó rè. Kò kí n ṣe ₦850,000, £850 million. Àwọn kan ní 880 billion ló máa jẹ́. Àwọn kan ní máa jẹ́ 8.5 billion naira. Àwọn kan ní máa jẹ́ 808.8 billion naira. Either 8.5 billion, either 8.8. Why tí wọn ò fi owó yẹn inside box? So it's inside box. Ah, àbí kẹ ẹ wo. It was found in Osinbajo's house. Ah, I don't know, but I know it was found in a student house. Student ni bọ̀bọ̀ yẹn, and he speak Yoruba on the phone. Mo fẹ́ tí mi gbọ́ ni mo dẹ̀ ti fún yín ní ìfò ẹ̀. Go and Google search it. Google will give you the video. Search it. £8.5 million found in a Nigerian student house. Google will give you the video. Go and Google search it. Google will give you the video. Come and tell me. 8.5 kìíní yẹn, ṣé wọn ò lè fi kọ́ hospital sí Nàìjíríà? Láyé pandemic, èló ni wọ́n fún yín? Mo bọ́ tàbí láyé pandemic, mo lówó tí wọ́ọ̀bù fún Nàìjíríà. Ó yẹ káwọn ọmọ Nàìjíríà kẹ́ máa jẹ, kẹ́ máa yó two one year, kẹ́ máa lọ síbi iṣẹ́, kó ní kálukú tún lówó l'account ni. Wọ́n bọ́ tàwọn lọ máa dá wọn yẹn. Ẹ̀yin ò rí pé ara ń ta wọ́n ni pé mò ń tú àṣírí wọn. You see that? Ẹ máa dá wọn yẹn, ẹ máa dá wọn, because they know what ọmọ dá wọn is doing. Owó tí Nàìjíríà ti bàjẹ́, tí UK ló kù. Wọ́n á torí ta Amẹ́ríkà.
Tẹ́ bá ti rìn, tẹ́ bá ti rí báàgì lẹ́gbẹ̀ẹ́ yín, lẹ́gbẹ̀ẹ́ lé yín, ẹ máa tẹ́ wò ó. Tó bá rí polybag, má rò bóyá ìgbẹ́ ló wà ń bẹ̀ o. Tẹ́ wò ó, ó lè má jẹ́ gbẹ́ o, ó lè bá owó níbẹ̀, because EFCC fẹ́ máa wọlé wọ́n sìn. EFCC wọ́n ti place security alert, wọ́n dẹ̀ máa search wọn here and there. Wàá rí pé wọ́n á fi mọ́tò wá owó. Yorùbáwùyí, when I talk, I don't just talk. I don't just open my mouth and talk. I talk. Ẹ̀yin ojú Elédùmarè ni mí. When I talk, I talk the voice of àwọn onílẹ̀ ni mo fi ń sọ̀rọ̀. How come? Ibo lówó yẹn ti wá? God bless Abiodun Abiodun Lesi. It was found in a white round neck in a student house, and the guy speak Yoruba language. The guy speak Yoruba language yo. Ẹ má bá àwọn àgbàlagbà o, ẹ má bá àwọn ẹlẹ́rìí wa o, àwọn Yorùbá nation a lè tẹ̀lé yín. Ẹ̀ ń bú àgbàlagbà. Ṣọmọ kékeré ló kówó yẹn fún bọ̀bọ̀ yẹn? Ẹ̀yin onílẹ̀ gbóhùn ìwé mi ló kọ mẹ́jọ láì tán experience. Ẹ jọ, ṣọmọ kékeré ló kówó yẹn fún bọ̀bọ̀ yẹn? Ṣọmọ ọwọ́ ló kówó yẹn fún? Àwọn àgbààgbà yín tẹ́ ẹ ní kán má bù ni. Now UK ó máa wá mú owó yẹn sí, wọ́n á jẹ mọ́lẹ̀. You watch the video now, God bless you. Wọ́n wá jẹ owó yẹn mọ́lẹ̀. Ṣé owó yẹn, ṣé wọn ò rí ìyá onípọ̀nmọ́ lọ́jà? Ṣé wọn ò rí ìyá aláta, ìyá elépo? Wọn ò ráwọn student tí wọ́n lọ sí school tí wọn ò ríṣẹ́ or unemployment, wọn ò lè fi sọ unemployment. ₦8.5 billion wasted like that, just wasted. 8.5 billion. Ìyá mi Bukishiosi, go and watch the video. Or you watch this, after you watch this, you go and watch it. Dino Melaye gave 50,000 naira at the presidential meeting. Ẹ wo, ẹ má pa mí jàre. You see? Àwọn ọlọ́kàn, ẹ dìbò fún kinní kan, àwa lọ́kàn, ọmọ Yorùbá lọ́kàn. Yes, they tell you àwọn Yorùbá lọ́kàn. Ẹ dìbò fún wa, àwa lọ́kàn, àwọn lọ́kàn. That is bó ṣe kàn wọ́n nìyẹn o. Ọmọ Yorùbá ló gbowó sí ní ẹ̀yẹn o. Kì í ṣe ọmọ Ìgbò o, kì í ṣe Haúsá Fúlàní o. Ṣé rí owó tí àwọn àgbààgbà yín ti jí? Wọ́n ti gba owó ẹ̀mí àwa ọmọ kéékèèké. They don't care if Fúlàní lè pa gbogbo Nàìjíríà, gbogbo Yorùbá tó, wọn ò care, wọn ò care. Yóò Fúlàní bá pa gbogbo Yorùbá tó, wọ́n ti gba owó ẹ̀mí everybody. Ara àwọn owó ẹ̀mí yẹn lẹ́yìn tí wọ́n expose tí ẹ̀ ń rí níta gbangba yẹn. They collected the money already. Stop saying ẹ má Yorùbá wuyì. Lóòótọ́ máa ń sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tí mo kàn yé tiẹ̀ fún ni pé ó máa ń bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ọmọ àlè ni ẹ́. Ìwọ máa dáwọn yẹn, ọmọ àlè ní ẹ. Òkè máa ń sọ, ọ máa ń bú àwọn àgbààgbà Yorùbá. Ọmọ àlè ní ẹ́. Àwọn alókàn Tinubu ló kàn, Yorùbá ló kàn. Ẹ̀ lè mí ní opportunity yìí. Ọmọ àlè ní ẹ. Yes, ọmọ àlè ní mí lọ́dọ̀ tiẹ̀. Kí bàbá mi tó kú, bàbá mi máa ń ṣàdúrà kan, ó ní Ọlọ́run ṣe mí ní ọmọ àlè lójú ọ̀tá mi, because tó bá ń ṣe rere, ọ̀tá máa pè é lọ́mọ àlè. Tó bá dé village yìí, tó hàn mọ́tò pẹ́pẹ́pẹ́pẹ́, ta ló dé òun? Wọ́n ní Yorùbá wuyì ló gbé mọ́ bàbá mọ́tò tó gbé wá. Ọmọ àlè burúkú. Ó ń ṣe oríire bàtà ṣe ń pè lọ́mọ àlè o. If your ọ̀tá is calling you ọmọ àlè, my dear, àdúrà ẹ gbà ni. If you see that ẹ̀yin ọmọ àlè burúkú, àdúrà wa ń gbà ni. Tó bá lọ lé, tó gbé aṣọ yíyàwó lọ sílùú òkè, tó bá rí ọkún ọkún ọkún, káàbọ̀ káàbọ̀ ọkọ mi, ọkún ọkún, ẹ̀jẹ̀ kan fún ọlọ́mi ẹ̀kọ́ bẹ́ẹ̀. Tó bá hànù tó gbé wọlé kíní tó ní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ọkọ̀ yàtọ̀ sí mọ́tò. Tó bá gbé ọkọ̀ lọ́lé, ọkọ̀ dẹ̀ǹdẹ̀ tó ṣáwọlé hànù pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, tánu Yorùbá wuyì ní ìtẹ́bá lọ́kọ̀ ọmọ àlè. So when you see them, they call me ọmọ àlè. Ẹ káàbọ̀ bàbá mi lẹ́kọ̀ọ́ gíwá. When you see them, they call me ọmọ àlè. Ẹ má bínú. I can see the video, please. Yes, Mrs. Abike, go on Google, Google, search it. Your Nigerian students, £8.5 million Found in the Nigerian student house. Go and Google. I don't want to play. I have it here with me. I don't want to play it because pé ẹ̀hún kí ó case yẹn ti wà ní court lápẹ́ gbé báyìí. Alẹ́ wọ́n ti gbé lọ court, àwọn kan ní release owó ni. You say, what is the name of the guy? I don't know his name, oh, but go and search it. You will hear him speaking Yoruba. Ọkọ̀ yàtọ̀ sí mọ́tò. Ìbọn àwọn èèyàn ti kọ́ síbẹ̀ pé he speak Yorùbá. Yorùbá ló speak, make call. Wọ́n ti délé mi, wọ́n ti bọ́ọ̀sì mi o. Àwọn òyìnbó ṣe báyìí. Àwọn UK yẹn, they see, wọ́n rí wa bí mùmú. Wọ́n rí wa bí zombie. Wọ́n rí wa bí èsòbè. Wọ́n rí wa bí ṣùgọ́mù. Go and watch the video very well. Kẹ́ wo àwọn ọlọ́pàá yẹn bí wọ́n ṣe ń wo owó yẹn, bí wọ́n ṣe ń wo small boy yẹn. Wípé how on earth can a small boy like you keep £8.5 million in a safe kékeré yẹn ò jù báyìí lọ, £8.5 million? Àwọn ọlọ́pàá yẹn wò pé báwo báwo, are you kidding me? UK government á tún gbówó yẹn sìn, wọ́n tún fi ṣe factory kan, àwọn ọmọ wọn á tún máa gbádùn. Àwa Nigerians á tún wá lọ ṣe oògùn, á lọ ṣe ẹbọ, á lọ ṣe gbàwẹ̀, á lọ ṣe gbogbo ẹ̀, á lọ sórí òkè kó lè bá fún wa ní visa UK. Owó tiwa tí UK táwọn olórí burúkú tẹ́ni ká máa àwọn àgbà òfò, àwọn olórí ẹ fẹ́ ṣí èrè ká bá àgbàlagbà, àwọn àgbà òfò, àwọn àgbà ìyàwó, àgbà òṣì, àwọn owó tiwa tí wọ́n jí lọ sí UK lèmi àti máa gba àwẹ̀. Ẹlòmíì gba àwẹ̀ funfun, òun gángan di funfun, ó gba bíríbírí, ó ṣe sàrà, ó ṣe oògùn, ó lọ ilé ẹlẹ́bọ tó kí lè bá rí UK fi ṣàgbà. Kí ló fẹ́ lọ ṣe ní UK? Ó fẹ́ lọ ṣí ọmọ ọ̀dọ̀ kó lè lọ gba ogún ìbí ẹ̀ tí àwọn àgbà òfò kan tí wọ́n jí ní Nàìjíríà, tí wọ́n kó lọ sí UK, tí UK fi ń develop country yẹn. Ẹlòmíì gba àwẹ̀ ní ẹ̀fẹ́ sọnù, ẹlòmíì ta ilé, ó ta ọ̀nà láti sá kúrò Nàìjíríà lọ sí Amẹ́ríkà. Kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ gba ogún òbí ẹ̀ tí àwọn àgbà játijàti, àwọn àgbà àyà kan tó ní ká máa bú, tí wọ́n jí kó ní Nàìjíríà, tí wọ́n kó. Àríyá màmá ẹ ní ṣe orí burúkú pé bá mi pé àwọn àgbàyà. I don't like booing àwọn àgbàlagbà, but lẹ́ni mo fẹ́ bú wọn. Mo fẹ́ bú wọn because tó bá rí owó yẹn, inú á bí wọ̀ fún ara ẹ̀. Owó tuntun owó yẹn. It has not been deleted o, Mr. Kamson. Kò deleted kọ́kọ́kọ́, ó pọ̀ everywhere lórí YouTube, lórí kíní, kò deleted. Ah, eh eh, owó ńlá máa 5,000 là ń gbà lẹ́ni o, 5,000 ní tèmi yìí, owó ńlá là ń gbà lẹ́ni. Mo fẹ́ wo orúkọ yìí ni o, Ọmọlọ́lá Aláfẹ́. Ah, $4 5,000 ní tèmi o, 4 5 million la máa gbà, 4 5 million. Mo ń sọ̀rọ̀ pounds, pounds, million. Wọ́n tún fún mi ní million million million. Ah, ẹni fẹ́ fún mi ní issue o. You said you can't find it on Google. Here is it. Mi fẹ́ kọ́ ló mi fẹ́ wàhálà UK ó ní ó ní. Go and find it. It's there. Hey, at 7, I can't boast of even 3 million after serving Nigerian government for 35 years. God Almighty will punish them. Bàbá Ìbálògùn, God Almighty will punish. Ẹ bá mi kọ́ pé àwọn àgbàyà, ẹ bá mi kọ́ síbẹ̀ pé àwọn àgbàyà, àwọn àgbà òfò, àwọn àgbàrá dáradára, àwọn pàkà sọ́yàn. Ẹ bá lulẹ̀ gbẹ̀yìn ní. Kọ́ máa tẹ́ mi pé ẹ má bọ́ àgbàlagbà. Ibi tá a bá dé yìí nísìn, ó ti lẹ́ti kẹ báyìí. A fẹ́ máa bú yín. Ẹ̀yin àgbàrá dáradára, ẹ̀yin àgbà kàńsọ́yàn. It's on Google, Google lélẹ̀, Google ni mo wà, it's on Google. It's on God bless you, Olúwa Tolúwa ni wọ́n ní it's on Google, àwọn ọlọ́yẹ̀ tọ́lọ́ wo ń sìn ni. It's on Google, ẹ̀yìn ẹ̀kọ́ yẹn lọ́wọ́ dáadáa. Ẹ̀yin àgbà kan sábà máa bú yín nísìn. A ní Fúlàní ń pa wá, mo sọ fáwọn èèyàn pé Fúlàní tó ń pa yín yìí, àwọn àgbàlagbà yìí ti gbowó ẹ̀mí yín, wọ́n lọ́ máa dá wọn yẹn sọ̀sọ̀kúsọ. Ẹni tí wọ́n bówó lè sìn, ọmọ Yorùbá ni. Ẹ wá explain fún wa bí ọmọ Yorùbá student bí tó ti kó £8.5 million jọ, iṣẹ́ kí ló ṣe? How old is the boy? Tó bá pé 30, bá ṣẹ̀ṣẹ̀ lé ní 30 ni. £8.5 million, not naira. Ikú pa yín. God bless you. Ẹ bá mi wọ̀n wọ́n lé pépé, ikú pa wọ́n. Ìsìnkú yóò ní kú rẹ̀, yàgbà òfò burúkú yẹn, yàgbàyà àgbàjá ti jà tàgbàrà dára dàgbà kan tọ́yàn. Ẹni tó bá ní ká bá bú yín, ẹ jáde fún mi ká wá bú mi pé mo bú wọn. Mo bú àwọn àgbà òṣì yín tí wọ́n fi ìyà jẹ àwọn ọmọ kéékèèké. Kí ni ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa? Kí ló fẹ́ mú jáde nígbà táwọn ń jẹyà báyìí tí wọ́n ń kó àdúrà owó yẹn? Tí God bless you, Damisa. Wọ́n ní is on Google. Tí wọ́n kó àdúgbò owó yẹn lọ sí UK. Kí ló fẹ́ kù ní Nàìjíríà? Kí ni àwọn ọmọ táwa ń bí, kí ni wọ́n fẹ́ dé bá? Lẹ́yìn àwọn tàwọn àwọn ọmọ ọmọ wa, àwọn ọ̀rọ̀ wa, kí ló fẹ́ dé bá? That is why they cannot even see anything. When you complain to ọba àbí àwọn ìjòyè àbáwọn politicians pé ẹ̀yin bàbá wa yìí, ẹ̀ sọ̀rọ̀, àwọn báwọn Fúlàní ṣe ń pa, because wọ́n ti gba owó. Sí, look at Buhari. Buhari gbọ́n kú. Buhari wá ń fún ogun olóyè, bó ṣe ń fọba lóyè ló ń fún ọ̀tọ̀kùn lóyè. Buhari ò fáwọn Fúlàní lóyè mọ́ o, ó fáwọn Yorùbá lóyè, ó fún wọn lóyè because ó mọ̀ pé wọ́n ti gba owó ẹ̀mí wa. Àwọn Gàmbàrí, àwọn dẹ̀ fẹ́ ilẹ̀, àwọn wá ń gba owó, wọ́n ń kówó yẹn lọ sí ìlú òyìnbó. £8.5 million tí wọ́n gbà yìí, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé ẹ ní rẹ́ni jáde fún owó yẹn, because owó yẹn kéré nínú owó tí wọ́n jí. That money is so small nínú owó tí wọ́n jí. Wọ́n ní access káàkiri gbogbo Dubai ni wọ́n ra ilẹ̀ sí. Lọ Google search ẹ̀, ibi tí àwọn condemned cars wà ní Dubai, àwọn limousine, àwọn Cherokee, Ferrari tẹ̀lé ṣàkọ ní Nàìjíríà yẹn, most of them are in dump house ní Dubai. They have like six or seven estates ní Dubai belongs to the Nigerians tí wọ́n kàn rà síbẹ̀. Estate ni tó bá gbé àwọn olóṣó wọn tó bá fẹ́ lọ bá wọn sùn, wọ́n máa ń gbé wọn lọ síbẹ̀. And after they bá wọn sùn there, they bring them down to Nigeria. The estate will be closed down. Àwọn limousine, àwọn Cherokee yẹn, ó ní àwọn tí ó wà ní Dubai tí wọ́n park ẹ̀ sí, níbi tí ó wà. Mo ní ẹni tó pọ̀ ṣiṣẹ́ ní area tó send ẹ̀ sí mi. Ẹ̀rú kan ń bà pé káwọn olórí ibẹ̀ yẹn má post ẹ̀, káwọn olórí ibẹ̀ yẹn kó má lọ trace ẹ̀ pé òun lòun ṣe ni. They will go to Dubai. When they go to Dubai, they buy Cherokee kíní kan million dollars. They use it for the one week, 2 weeks vacation. They drop it there. They go with their olosho. They just use money. They just lavish money. They are ah, hey, hey. Thank you, Miss Agnes. They are taking our ogún bíi tiwa. They are using it to enrich other countries. Ẹni ká má sọ, ẹ fẹ́ sórí gbé ni. Ṣé lè pé òun agogo tiwa lè ká má sọ̀rọ̀ ni? Yorùbá Nation la fẹ́ o, tó bá fẹ́ ṣe orí burúkú o. Tí o bá fẹ́ há orí burúkú fún yín ní ọ̀fẹ́. Yorùbá Nation la fẹ́. Ẹ má ní wá lára. Dey your dey, make we dey our dey. Dey no dey push dey. Mr. Abe, you can download it. I just put it on Facebook like that, yo. If I can, I will go and search it. If I can download it, I'm going to download it and put it on Facebook. But UK, yeah, you are UK. But you can go and watch it on Google one day. Or UK yàtọ̀ sí ti Nigeria. They are ogún bíi tiwa, nǹkan ọlá tiwa, nǹkan tí àwọn ọmọ tiwa máa dé bá ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ fi ẹ̀yìn sílùú mi. Owó yẹn ti kàṣí ní ₦1,000 ní £1. Ó jẹ́ 8.5 billion. 8.5 billion yẹn, how many unemployment students, university students wọ́n jáde ní school tí wọn ò ríṣẹ́, how many are they? Tẹ́bá wá lókè lẹ́ni ogun ẹ̀tọ́ jáde school tí ẹ̀ ríṣẹ́ o, ẹ wá gba 20,000 naira. Ẹ wá gba 20 20. Àwọn ọmọ jáde school, wọn ò ríṣẹ́, ebi ń pa àwọn èèyàn. Ẹni ká dákẹ́ tó pàwọn ń gbádùn níbi bíi tó wá da bẹ́ẹ̀ ni. Aṣiwèrè yín kú ọ̀rọ̀ jọ nítorí pé ẹ̀ẹ̀mẹ́ni tó máa ná. Aṣiwèrè ló Bíbélì sọ pé aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ nítorí pé kò mẹ́ni tó máa ná. Ẹ̀yà olórí burúkú aṣòṣì mámọ̀. I just want to give you this on Yorubawuyi page if you have not seen it this morning. Ẹ má bínú, if you have not seen this this morning, mo máa sáré gbé jáde fún yín. Ó wà lórí Yorubawuyi page. This is naira, spoilt naira. You can just go on Yorubawuyi page. Ó ní owó yín nìyẹn. Can you see this? Owó yín nìyẹn Nàìjíríà. Ṣé ti rí? Ó ti bàjẹ́. Ṣé ti rí? Another one. Ó ní owó yín ní Nàìjíríà. Mo sọ fún yín pé wọ́n kówó pamọ́, ẹ ní wọn ò kówó pamọ́, ẹ̀ ń bú mi. Owó yín Nàìjíríà, ìsìnkú yín ò ní kú re.
Owó Nàìjíríà rèé. Nàìjíríà, ìsìnkú yín ò ní kú dáadáa. Mo ní wọ́n kówó yín pamọ́, wọ́n ní wọn ò kówó yín pamọ́, wọ́n ní kẹ́ máa bú mi, ẹ̀yin náà ń bú mi. Ìsìnkú yín ò ní gbádùn. Owó yín ní bail bail ní bail bail ó ní owó yín rèé. Ìsìnkú yín ò ní lálàáfíà. You are seeing it, 500 àti 1,000 bail bail. Lẹ́yìn eléyìí, mo tún wá ní fídíò kan. Maybe I will post it today or be tomorrow, of Bako bag, ṣe sẹ́yìn Bako super sack, Bako super with drawing bíi mẹ́rin àbí márùn. Fídíò ni, kò ń ṣe fọ́tò. Tó wà nú ẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, odidi 1,000, òun tẹ̀lé 500, 1,000 lòun, òun náà ti bàjẹ́, ó ti ń já bútẹ́bútẹ́, kò ṣeé fọwọ́ kàn. Millions of naira. I'm gonna post it. People are jumping into lagoon every blessed. Làwọn èèyàn lọ ń bẹ́ sómi torí ebi. Ojoojúmọ́ ni ebi ń pa, làwọn èèyàn lọ ń bẹ́ sódò torí ebi. And when we talk, you say, "Adawọn, keep your mouth." I am not gonna keep my mouth. Ọlọ́run mọ̀ pé ó máa dá mi yàtọ̀ ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì, lórí YouTube. Ló ṣe ṣe mí ní sample ni. O ò lè júwèé mi fẹ́yàn méjì kó tó mọ̀ pé mi ló ń sọ. Tó bá ti ní ọmọ adáwọ̀n yẹn, ó dùn wọ́n, ó dùn. Ẹ̀yin tèmi, ẹ máa dá owó oyè o. A máa wúyà ẹ dá wọn, a máa wúyà ẹ dá wọn, a máa dá, ẹ máa dá owó oyè fún mi. Orú mú mi ní, ẹ dákun, ẹ ní dá wọn ni mo ń pariwo. A máa wúyà dá wọn. Ẹ máa dá owó oyè. Ẹ bá mi share fídíò, ẹ bá mi share ẹ̀já rẹ̀. Inú ti ń bí mi, inú ti ń bí. Ẹ bá mi share, ẹ share fàlára, ẹ share fáwọn platform àbí platform àbí kí náà máa ń pè 2023. Ikú àpamọ́ ni, wàhálà ikú dẹ̀ máa pa wọ́n ni. Ẹ̀yin àgbà òṣì, àgbà àyà, mo fẹ́ bú ní àgbà òṣì ní àgbà àyà, àgbà kàtọ́, àgbà jákujàku. Ó yá, káwọn ajá yín wá sàkán wá gbó, ẹ wá gbó. Ẹ̀hẹ́n, lest I forget, who remember ìyá Christiana tí mo sọ pé ó bú mi, tí mo post comment ẹ̀? Ìyá Christiana tó sọ tí mo post comment ẹ̀ pé ó ṣẹ́ èpè, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mo post comment ẹ̀ tó ń threatening mi. UK ló wà. Ó ní àwa, ó ní èmi àtòun ní MC Olúọmọ and co with Tinubu, aka èmi ló kàn. Wicked people, they are wicked people. God bless you oh, God bless you, Mrs. Toluwani. Yèyé Adáwọ̀ of your Mr. Gani, Yèyé Adáwọ̀ of Yorùbá land. Oya, owó òye, owó òye, owó òye, a máa wúye. Wàhálà, a máa wúye. Yèyé Adáwọ̀ of Yorùbá land, from today, if you call me Yorùbá, you don't put Yèyé Adáwọ̀ of Yorùbá land, I'm going to sanction you. Sanction, ma sanction yín. Ìyá tó wá ṣépè, you don't want to see what she wrote. Ṣe rántí ìyá tí mo kọ, Miss Eniola ẹlẹ́rántí ìyá tó lóhun, ìyá pé òun ti above 62, tí mo tó pọ́n threatening mi? Yorùbá nation, ẹ̀yin tẹ́ ń ṣe rally, ẹ wà very very careful. Àmì òyà mi àbí kò yá mọ́rí, ẹ wà very careful. Ìyá yìí, mi ò ti ọ̀rọ̀ sí lẹ́nu. Ó wá sórí page mi, ó comment, ó fi bú mi. Ó ní ìwọ Yorùbá wù yìí, ìjọ ó ṣàbẹ̀ sí ó sọ̀rọ̀ rádaràda ọ̀rọ̀. Mo wá fún lésì. From there sí ní bú mi, ó ń ṣe ìpè oríṣiríṣi. Kódà ó sọ débi pé ìyá òun ò ní di end of this year, but America bíbí ló wà. So àwọn gbogbo tó kọ, mo ti screenshot ẹ̀, ó ti wà níta, máa send ẹ̀ àti send ẹ̀ sí. Àjọ wà ní Brooklyn yìí ni. Mi ò tí ọwọ́ sí lẹ́nu. Ó ní gbogbo Yẹyẹ Adáwọn, God bless you, Mr. Gbẹ̀ngà. Ó ní gbogbo rally tá a ṣe, gbogbo rally Yorùbá nation tá a ṣe ní America bíbí, ó láàjọ ṣe ni. She even told me how, the way I dress, kí lè mọ̀ pé àjọ ṣe rally yẹn ni. Now she is a politician and àjọ ṣe rally papọ̀ ní United. Ó ní gbogbo àti last year àti ti year yìí o, àjọ ṣe ni. Ó tún wá ń threatening mi. Ó sọ bóun ṣe hate mi tó. Mo wá post ẹyọ kan nínú ọ̀rọ̀ ẹ̀. Yèyé investigation journalist of Yorùbá land. No, Mr. Abe, ẹ fi ẹ máa fi Yèyé Adáwọn investigation journalist of Yorùbá land.
Yèyé adáhùn yẹn gangan ló important. Adáhùn yẹn gangan la fẹ́ wúyè lé lórí. Ìyá ti wá comment padà o. Ìyá tó ṣépè fún mi ní gbangba, ó wá wá ní kọ́nà lórí Facebook Messenger. Ìyá wa ń bẹ̀ mí kí n dákun, kí n mọ̀ tú àṣírí òun síta. Màmá, èmi ò tú àṣírí yín síta o, àmọ́ ọ̀rọ̀ yín ti débi tó yẹ kó dé. Àjọ wà l'Amẹ́ríkà ni àwọn FBI ló máa bẹ̀rẹ̀ àti yín dáadáa. Tí kíní kan bá yẹ mí pẹ́kẹ́, you are the second suspect lẹ́yìn, because any first suspect already. Ẹ jẹ́ kí n bo orúkọ wọn. Àwọn ni ìyá Christiana tí mo fi ṣó fún yín. Ṣẹ́rí Christiana, àwọn nìyẹn. Mo bojú wọn, mo forúkọ ojúbọ wọn láṣìírí bẹ̀tẹ̀ orúkọ wọn nìyẹn, ìyá Christiana. She is over 62 years o. She is over 62 years. Ìyá tó ń ṣépè yìí o, ó wá wá lẹ́yìn. God bless you jàre Àbíkẹ́, mo láìkí ẹ. Èyí adáwọ̀ fi Yorùbá là ìyá wá wá lẹ́yìn. Ó wá ní, "Wo, my sister, má bínú àná, ara ara ló jọ ń ta àwa méjèèjì. I am deeply sorry. Mi kì í jà àtọ̀." Ládùúrú èpè tẹ́ ẹ ṣẹ́ yẹn, ṣé ẹ lè gbàdúrà kí wọ́n ṣe àdúrà èpè yẹn fún ọmọ yín? Ẹ bá mi tẹ́lẹ̀ fún like button lórí show yìí, wọ́n má lọ flag ẹ̀. Ṣé ẹ lè gbà kí wọ́n ṣe àdúrà èpè yìí fún ọmọ yín? Ìyá Christiana, you told me you are over 62 years and you said you hate me. Oh, and you are asking, ìyá tó bí mi pé, why am I fighting for the poor? Ó ní ṣé ìsìnlẹ̀kùn ajáfa, why are you fighting for poor? Ṣé ìsìnlẹ̀kùn ajáfa wọn? And yeah, it was like she hates me for fighting for the poor. I don't know on earth wípé èèyàn lè sọ pé òun hate ẹ̀dá ẹgbẹ́ because she is fighting for the poor. God bless you, Mr. Gani Mombo. Because she is fighting for the poor, you can boldly say it out pé o hate here for fighting for the poor. Kí ni àwọn tó wà Nàìjíríà, kí mo fẹ́ gbà lọ́wọ́ wọn? Ọjọ́ àti sùn mi ni mò ń dù. Gbogbo tí mò ń ṣe yìí, káwọn ọmọ mi lè jèrè nìkan tí mò ń ṣe, ká lè wí nípa tèmi. Ẹ ò bàbá Luther King, Martin Luther King nílùú yìí, òun náà jà fún dúdú, ó padà kú. Nǹkan tí mi kàn believe ni pé ẹni tó máa pààyàn máa kú, ẹni tó máa pa máa kú, ẹni tó máa pààyàn náà tún máa kú. Ojú ti gbogbo wa. Tó bá yẹ pé ẹni tó máa pààyàn òun ò ní kú ni, ìwọ máa dùn mí, ẹ̀rù bá máa bà mí, àyà mi bá máa já pé tó bá pa mí sùn òdẹ̀ ní kú mọ́ o. Bẹ́ẹ̀ Ọlọ́run pín déédé, ikú ló ṣú òjù. Ẹni tó máa pa máa kú, ẹni tó máa pààyàn máa kú. Ẹni tó pa Martin Luther King, ṣó ṣì wà láyé àbí kò sí? We don't know. Tó bá ti kú, òun náà ti kú. Tí ó bá dẹ̀ tí kú, á padà kú ni. Mama, at your, you say you are over 62, because bàtà tí ń sọ̀rọ̀ wọn ní sọ̀rọ̀ ìgbàdàn káyé ẹ̀rí bí Nàìjíríà ṣe rí at 62. Ó ní ṣe pé mo jù ẹ́ ńlá ìyá ẹ̀ lọ. Ẹ káàbọ̀, ìyá mi Ọlájùmọ̀kẹ́ lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Ó ní ṣe pé mo jù ẹ́ ńlá ìyá ẹ̀ lọ. I am over 62. You are over 62. Ó wá wò pé ọmọ ẹnìkan lèmi. Ó wá ṣípè fún mi ní gbangba, ó threatening mi. December yìí, kíní kan máa ṣe ìyá tí wọ́n ti kọjá December yìí tí yín ta o. Now ó wá wá ní kọ́nà lẹ́yìn tó ṣépè fún mi tán níta gbangba. Ìyá mọ́, God bless you. Ó wá ní kọ́nà, ó ní, "Wo, my sister, má bínú, ara má bínú àná, ara ló jọ ń ta àwa méjèèjì. I am deeply sorry. Mi kì í jà at all. Ara mi ló gbóná sódì." Ara yín gbóná sódì lẹ́yìn ṣépèlé olódì mi. Ṣe lè ṣépè fún àwọn ọmọ tiyín? Ara yín gbóná sódì. Kí ni mo ṣe? Ipò mọ̀ sọ pé báyẹn fìyà jẹ àwọn èèyàn ò dá. Bí owó ṣe wà ní Nàìjíríà tí wọ́n ń kówó yẹn pamọ́ òṣùwọ̀n. Ẹ ṣépè, ẹ tún threatening. Ẹ̀yin àtẹ́gbẹ́ ẹ̀dẹ́jọ́ lẹ́jọ́, kì í ṣèmi àti yín. Ó ní kí là ń jà fún? Ṣebí Yorùbá nation kan náà ni gbogbo wa. Mama, we are not the same Yorùbá nation. Remember you told me pé ẹ mọ̀mọ̀ wá sí rally Yorùbá nation ni, and you said the first day you saw me, ìjọ yẹn lẹ ti hate me. Remember you told me pé olóṣèlú ni yín àti àwọn nǹkan míì tí kejì ya kẹsẹ̀ tí àti àwọn nǹkan míì, nǹkan míì, nǹkan míì tẹ́ ẹ sọ tí mi ò tí mú jáde nítorí pé ọ̀rọ̀ yìí ti débi tó yẹ kó dé. So I don't have opportunity láti sọ gbogbo ẹ̀ níta mọ́. Ọ̀rọ̀ yín ti wà lọ́wọ́ àwọn tó yẹ kó wà, so a lè sọ fi gbogbo ẹnu sọ̀rọ̀ níta mọ́. Mo kàn máa ka àwọn kankan díẹ̀ síta ni. She said, ṣebí Yorùbá nation kan náà jọ ní gbogbo wa? A kì í ṣe Yorùbá nation. Olóṣèlú lẹ́yìn, Yorùbá nation lèmi ń jà fún. Má bínú, ó dàbí pé èmi ló ń ṣe ni, èmi ló ń ṣe ẹ́ ni. Ẹgbẹ́ èmi ló ń ṣe ni. Jọ, torí Ọlọ́run, má bínú. Mi fún ìyá lésì o, mi ìsọ̀rọ̀ kan o, because ọ̀rọ̀ ò ṣe é sọ mọ́. Then wọ́n tún máa padà kọ̀ mí.
Ọlọ́run má jẹ́ kí àwọn politician yìí kókó bá wa báyìí o. Politician wo ló ń kó bá yín, ìyá? Politician wo ló ń kó bá yín? Hey, kí la ṣe gbogbo eléyìí? Kí la ṣe gbogbo eléyìí fún? Má bínú o, màmá, mi ò bínú. Ìyá Kristiana, wọn ẹ ṣe ìyá mi àríyá màmá. Ìyá Kristiana, àwọn èèyàn tí ń bá mi kọ́ síbẹ̀, wọ́n ní ìyá Kristiana, wọ́n lè hate ara yín, wọ́n lè hate àwọn ọmọ yín. Èmi ò bínú. Àwọn Ọlọ́run bá san yín lẹ́san. Àwọn ìjọba Amẹ́ríkà, kẹ́lẹ̀ mọ̀ pé mo ti gbá research yín. Ìyá, Brooklyn lẹ́wà, Brooklyn lẹ́wà. Àwọn ìjọba, this is not Nigeria tí ò ti sí òfin. This is not Nigeria tẹ́tí máa ṣe nǹkan tẹ́ máa pe àwọn politician kí wọ́n bá yín dá sí. This is not Nigeria tẹ́ máa ṣe nǹkan ní ẹ̀yin kìnnì kan, ẹ bá mi ṣoògùn kan rẹ fẹ́ wọn rí anything fẹ́ níbi bíi. This is not Nigeria. Ìyá Kristiana, ọ̀rọ̀ yín ti débi tó yẹ kó máa dé. Èmi kọ́ lẹ máa bẹ̀, ìjọba Nàìjíríà lẹ máa bẹ̀. Terrorist ní màmá. At your age, ìyá, at your age, ẹ wà nílùú òyìnbó, ní ìlú onílùú age and ẹ má ṣé ìyá Kristiana yìí, ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ ẹ bá mọ nǹkan tí ìyá Kristiana ń jẹ níbi bíi, I will explain it for you. Bó ṣe wà yẹn, ìyá ti máa gba social security benefits. Ìyẹn náà pè ní owó arúgbó. Tí ẹ bá ti lọ 65 years, iṣẹ́ tẹ́ ẹ ṣe, ìjọba máa sanwó yẹn padà fún yín. Social security benefit ìyá yìí ti ń gbà á ní kò ṣe fẹ́ kí Nàìjíríà dá, kí àwọn family yẹn lè máa pé pé ìyá kínní, ẹjọ́ assist mi, kó máa wá ṣe bí ọba lé wọn lórí, kó máa gba owó, kó fi $5 ránṣẹ́ sílé, kí wọ́n ṣe kó dowó ńláńlá, kí ni wọ́n dùn, kó máa wá gara. Àmì àmì bàbá mi Ràúfù, kó máa kí kó máa wá gara. That is why she don't want me to talk. Ìyá Kristiana yìí, ó máa ti máa gba owó kan, wọ́n máa pe owó yẹn ní, àbí ìyá Kristiana lọ́wọ́ orúkọ wọn, wọ́n máa pe owó yẹn ní old citizen. Ṣé old citizen máa pe owó yẹn ṣá? Old citizen of no citizen kọ́. Ó dàbí bí orúkọ dàbí bí old bí àwọn tó ti dàgbà ní ibi ìṣá. Ọmọ tó ń gba owó yẹn lọ́tọ̀, wọ́n tún máa ń gba owó yẹn lọ́tọ̀. Gbogbo owó yìí ni ìyá Kristiana ń gbà ń bíbí. Ìyá yóò dẹ̀ wò pé ṣé wọ́n fún àwọn àgbàlagbà set tí wọ́n ní owó yẹn Nàìjíríà. She said she's over 62, assuming she's 65. Ní Nàìjíríà, ìyá 70 years ó sì ń kiri pọ̀nmọ́. Ní Nàìjíríà, ìyá 70 years ó sì ń kiri orí. Ní Nàìjíríà, ìyá 70 years ń kiri pure water. Senior citizen Fúnṣọ́ Àfágbéniró, ẹ̀ ní dààmú ẹ̀ pé mi ò lọ school, mi ò kàwé. Senior citizen benefit, àwọn tí wọ́n mọ̀ ni wọ́n kọ síbẹ̀ yẹn. At her age, ó ti ń gba senior citizen benefit ní ìlú yìí and she doesn't care. Ṣé wọ́n fún àwọn tó wà ní Nàìjíríà senior citizen? Mr. Gani, God bless you. Ìyá èmi àti yín tó wà ní Nàìjíríà, ìyá 70 years ní lọ́ba wọn ru yẹ̀pẹ̀ ní site. Ìyá 70 years, retirement benefit, God bless you, Mr. Abe. Ìyá 70 years lọ́ba wọn ru yẹ̀pẹ̀ ní site. Àwọn ń sọ pé táwọn ìjọba yìí ń ṣe ò dá. Ẹni kí n mọ́ wíwá ìyá Kristiana kí n fọrùn sílẹ̀. Ẹ̀yin nìyẹn o, Ọlọ́run nìyẹn, ẹ̀yin nìyẹn, ìjọba Amẹ́ríkà nìyẹn. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bàbá mi tú ẹnu yín síta ní ṣé mo pé mi tọ́ bọ̀ yín lẹ́nu tẹ́fisọ tẹ́fisọ, mi ò tí ì kábọ̀ yín lẹ́nu tẹ́fi fi ẹnu yín sọ tẹ́ ẹ sọ. Ìyá Kristiana, Ọlọ́run á dá fún yín. Àwọn ọmọ tí wà nílùú òyìnbó bíbí, wọ́n ń ṣiṣẹ́, wọ́n lọ sí school, primary school wọn ọ̀fẹ́ náà lọ nílùú òyìnbó bíbí. Secondary school wọn àtàwọn Amẹ́ríkà bíbí ọ̀fẹ́ ni, ibi àti wọn kọ́ ọ̀fẹ́ ni. Yunifásitì wọn, tí ẹ bá lówó lọ́wọ́, ìjọba máa yá wọn lówó, wọ́n lè sanwó yẹn padà after 40 years. 40, kì í 14 o, 40. Ẹlòmíín sanwó tiẹ̀ tó after 50 years. Ìyá Kristiana, ṣé wọ́n fún àwọn youth wa ní owó bẹ̀yẹn ní Nàìjíríà? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́wọ́n ọba. Àwọn ọmọ yìí tí wọ́n jáde school tí wọn ò tí ì rí iṣẹ́ tó tẹ́ wọn lọ́rùn, kì í ṣe pé wọn ò ríṣẹ́, wàá yan ọbọ iṣẹ́ ni pé ìwé tí mo kà wọ́n tiẹ̀ lélẹ̀, mi lè kàwé báyìí kí wọ́n fi ṣe nǹkan báyìí. Àwọn ọmọ yìí yan ọbọ iṣẹ́ nílùú yìí ni.
Tó máa láwọn ò tí ì fẹ́ ṣiṣẹ́, wọ́n á lọ apply fún unemployment benefit. Every ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ni ìjọba máa fún ọ ní owó tó pé wọn ò ríṣẹ́. Not that pé wọ́n kàwé o, either o kàwé or o kàwé, ìjọba Amẹ́ríkà máa fún ẹ ní owó pé o ò tí ì ríṣẹ́ o. Àwọn ọmọ tí ń gba àwọn benefits yẹn. Àwọn youth tí wọ́n gba, wọ́n dẹ̀ ní secondary school, wọ́n dẹ̀ ní university, wọ́n lọ ń ta gálà nínú gáràjì. Ọmọ university ó lọ ń gun ọ̀kadà. Kò sí unemployment benefit fún àwọn ọmọ ní Nàìjíríà. Ìyẹn ni mò ń sọ ipe táwọn owó dẹ̀ wà ní Nàìjíríà, ipe táwọn ìjọba yìí ń ṣe ò dá. Ìyá ẹ̀ ń threatening mi, àmọ́ Ọlọ́run bá tó máa ṣe, ó jẹ́ kẹ́ sọ gbọ́ everything tó máa sọ, ẹ sọ, ẹ fẹ́ ní lásán sọ, ẹ tún kọ́ ni, ẹ wá kọ́ lásán, fọ́tò yìí tún wà ń bẹ̀ ni. Ah, Ọlọ́run, kábíyèsí ẹ o. Ah ah, mo dúpẹ́ fún Elédùmarè, mo dúpẹ́ fún ẹ Jésù Kristi, ànábì mọ́mọ́ ò ṣe o, gbogbo ẹ̀yin onílẹ̀ ẹ ṣeun. Tẹ́ bá mi tú ẹnu ìyá Christiana jáde tó fi sọ tó sọ yẹn. And God so good, she forgot to delete her picture. Her picture is there, her children, everything. Profile ìyá yẹn wà ń bẹ̀. Thank God. America gbọ̀ngàn tó ń jẹ́ threatening láyé. Ìyá Christiana, ṣé bí iná 24 hours ṣe wà bí tí wọn ò ṣẹ́jú náà rárá rárá, tí náà ò ṣẹ́jú rí, ṣé bẹ́ẹ̀ ni wọn ò ṣe ṣẹ́jú náà Nàìjíríà? Ẹlòmíì 70 years, ó sì pariwo up NEPA. Ìyá Christiana, tó bá rí ẹ̀yìn àbí tó bá rí àwọn ọmọ yín, Medicare yín ọ̀fẹ́ ni. Insurance tẹ́bí ọlọ́mọ ẹ̀ka ogun accident tí wọ́n bá ṣẹlẹ̀, insurance tó máa cover yín. Nàìjíríà mọ̀ tó máa insurance cover ẹ̀, insurance cover ẹ̀. A ò mọ̀ pé kíní kan tó ń jẹ́ insurance lóòótọ́ gangan gangan gangan. Insurance àmọ́ Nàìjíríà, tó bá lọ bá wọn, wọn ò ní fún ẹ lówó ẹ̀. Ìyá Christiana, wọ́n fún àwọn ọmọ yín ní insurance ní bíbí. Kò tí mò ń sọ pé kán fún àwọn tó wà Nàìjíríà náà nìyẹn. Èmi náà ń gbà, bẹ́yìn ṣe ń gbà lèmi náà ń gbà. Ìyá Christiana, láyé pandemic, ẹ̀yin mọye tẹ́ ẹ gbà. You are over 62 years as you said. Iye tẹ́ ẹ gbà, tá bá fi mọye táwọn ọmọ yín gbà, ó kọ́ ilé. Ìyá Christiana, owó tí ẹ̀yin gbà láyé pandemic àtàwọn ọmọ yín, tá a bá dàpọ̀, ó ra ilé ní Nàìjíríà. Kì í ṣe pé ilé jẹkẹtẹ, ó ra ilé, standard house. Owó tẹ́ gbà fún ọ̀nà tẹ́ gbà fún ẹ̀hún coronavirus láyé kòró, owó tèmi àti yín jọ gbà, ó kọ́ ilé. Ìtọ́lúwa ni ẹ ṣeun. Ìyá Christiana, ṣé wọ́n fún àwọn tó wà ní Nàìjíríà? Mi ò bá yín jà. Ohun tí mo mi bá government jà, I am not an enemy of the government. I have never been an enemy to them. I am just an enemy to what they are doing to the poor masses. Ẹni kò sówó Nàìjíríà, ó yá ₦8.5 million tí wọ́n bá lọ́wọ́ ọmọ Nàìjíríà, ọmọ student, ọmọ iléèwé, ọmọ school Nàìjíríà ní UK ní àná, £8.5 million. Ìyá Christiana, ibo ni ọmọ yẹn ti rí owó yẹn? Ibo ni ọmọ school, ọmọ kékeré ló ti rí £8.5 million tó kó sínú shelf ní UK? UK ò ní kówó yẹn kalẹ̀, wọ́n á tó fowó yẹn develop lu wọn. Owó tó wá láti Nàìjíríà. Àkùkọ gàgàrà ní ẹ fẹ́ kí kékèké kọ. No, it's not done. Àwa sáyé ìjọ kan ni, a máa kú òun bẹ́ẹ̀ níjọ kan. Tẹ́lẹ̀ Ọmọládé, ẹ káàbọ̀. Àwa sáyé ìjọ kan ni, a máa kú ìjọ kan. Why ten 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 stretching me? I am the kind of person pé mi ò kí ń gbàgbọ́, mi ò gbàgbọ́ pé nìkan lè dìnà mi o. Ohun tí mo mọ̀ ni pé Sàtíyá ló lè ṣe ohun gbogbo. Ìyá Christiana, èmi ò gbàgbọ́ pé nìkan lè dìnà mi o. Ohun tí mo mọ̀ ni pé Sàtíyá ló lè ṣe ohun gbogbo. Àríyá màmá ẹ̀ṣẹ̀ join ni àti sàyẹ́lá fi wẹ̀lẹ̀. £8 million ni wọ́n bá lọ́wọ́ student làwọn ọlọ́pàá wọ. Ọmọ Nàìjíríà ni, ọmọ Nàìjíríà ni wọ́n tún kọ́, ọmọ Yorùbá ni. Yorùbá ló sọ lẹ́nu. Go and Google search it. Yorùbá ló sọ lẹ́nu, ọmọ Yorùbá ni. £8.5 million lọ́ba lọ́wọ́ ní UK. You shed tears when you saw the money. God bless Ọlájùmọ̀kẹ́, ìyá mi Ọlájùmọ̀kẹ́. Àwọn tó ti wó nìyẹn. £8.5 million, ibo ni students ti rí? God bless Mr. Adébísí. Ẹ̀dẹ̀ nìkan máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín ò bà mí lẹ́rù o.
Wàlẹ́, ọ̀rọ̀ yín ò bà mí, ọ̀rọ̀ yín ò tì mí. 99.9 million yín, ìyá Christiana, kò lè tì mí ṣubú. Gbogbo tó bá dé tọ́ Ọlọ́run ọba ni. Ẹni wọ́n bọ́ àwọn àgbààgbà, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Ọmọ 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 tí wọ́n mú ní UK yìí nísìn. Ah, Frank Abiola, ẹ ṣé, ọwọ́ yẹn máa lọ sókè o. Ẹ̀yin onístàsì, ẹ ṣàfihàn fi sábà mi jẹ́ ni. Ẹ jẹ́ God bless you, ẹ jẹ́ God bless. Ọwọ́ yẹn máa lọ sókè ní dààmú. Ìyá Christiana, wọ́n ní ìrọ̀lẹ́ pa o. Wọ́n ní àkùkọ kékeré àwọn ó máa kọ lójú àkùkọ gàgàrà yín. Bọ́ bẹ́ẹ̀ kábọ̀ mọ́ mi. Ìyá, ibo ni student ló ti rí £8.5 million cash, raw cash, new notes? Ọlọ́run ọmọdé tí wọ́n ti kó owó yẹn sílẹ̀ Nàìjíríà, àánú wọ́n gbé fọmọ yẹn kó gbé lọ sí UK. Wọ́n kò kó sínú shelf, wọ́n àbádọ́n rẹ̀ síbẹ̀ sínú shelf ní UK. £8.5 million, over 8.5 million billion naira, wọ́n kò dá sínú shelf, new notes. UK ti intercede ọmọ yẹn, wọ́n ti arrest ẹ̀ lánàá. Another one happened yesterday. Mr. Frank say ẹkún jábọ́ lójú mi nígbà tí when I watched the video, ẹkún jábọ́ lójú èmi náà, kì í ṣe ẹ̀yin nìkan. Ó wá new one, it happened. Ó wá mú fóònù, ó ní, "Let me, can I call? Can I make a call?" Wọ́n ní, "Yes, go ahead, make a call." Kò mọ̀ pé kámẹ́rà ti wà ní lẹ́hùn because mo bá nígbà tó lọ sílé ẹ̀. Wọ́n já first kẹ̀hún shelf yẹn lọ́wọ́, ẹ̀hún safe yẹn lọ́wọ́ ló dé. Ọlọ́pàá Nàìjíríà ló pè, ó gàyà wọlé yẹ and hey, wọ́n dá arrest paríkú yẹn ṣe ń join ni. Ẹni ẹ, "Can I pick my book?" Àwọn ẹni, "No." "Can I make a call?" Wọ́n ní, "Okay, go ahead." UK police tẹ́pọ̀ rí wọ́n ṣiṣẹ́ 24/7 ní kámẹ́rà ti wà nílé lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá mú fóònù. Mo bá máa sọ English ni, Yorùbá ló sọ, Yorùbá ló fi pelé pé wọ́n ti mú mi o. Ojú tì mí, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá. Ẹ má bá wọn àgbààgbà, ẹ má bá wọn àgbàlagbà wá. Orí yín ọ̀pẹ, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin gangan lọmọ àlè, àtàwọn àgbààgbà àgbàyà yín, àwọn lọmọ àlè. Ó ẹ ṣe ń jọ èmi, ẹ máa lọ gbọ́ láti bẹ̀rẹ̀. Àwọn àgbà yín, àwọn lọmọ àlè. Táwọn bá jẹ́ ọmọ àlè débi, ẹ máa pa àwọn ọmọ kéékèèké. Àwọn á kó £8.5 million, 5 million UK pounds sínú safe ọmọ school ní UK. Owó yẹn ò dá company lẹ́fọ̀n employment àwọn students ni. Gbogbo àwọn students wa, wọ́n ti di ọmọ ọ̀tá tán, wọ́n ti di ọmọ hey ọmọ yóò yóò tán. Àwọn youth wa ti ń jalè, wọ́n ti lọ ń jẹ̀gbẹ́, wọ́n ṣe yahoo. 8.5 million, not thousand, new note, fresh notes. Sheik ẹ ti wo, God bless you. Sheik Àbọ̀lọ́lá làwọn ti wo fresh notes. Owó yẹn sì lè tán ìṣẹ́ some Nigerians, especially the youth. Owó yẹn sì lè tán ìṣẹ́ wọn. Owó yẹn sì lè tán ìṣẹ́ wọn. Pé ha lọ́gbọ̀n mo wá parọ́ fún yín, àwọn ènìyàn sọ pé àwọn ti wò ó. Ọkùnrin kùnrin Mr. Frank Abiola, wọ́n láwọn sunkún nígbà táwọn rí. New notes, untouchable, bail, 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 bail of UK. Ọlọ́pàá tó lọ arrest owó yẹn, white man, ó wo owó yẹn báyìí, ó dẹ̀ mi orí báyìí, ó mi orí, because they know the situation of Nigerians. A country where citizens are living under below $1, below $1, they live on below $1 every day. £1 is over ₦1,000. Ẹ wá mú ìsìnkú yín ò ní kú re, ìsìnkú yín ò ní kú dáadáa. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Mi ò hate yín, àmọ́ mo hate wà tẹ́ ń wù. Mo hate báwọn èèyàn ṣe ń bẹ́ sí omi lójoojúmọ́. Àtọmọdé àtàgbàlagbà, wọn lọ ń bẹ́ sódò. Ẹ yé sọ pé Nigeria is going through anything. Nigeria is not going anything. Ebi then the evil, Nigeria is not going anything.
Ṣètánì tó ní Nàìjíríà lára, àwọn àgbààgbà ilẹ̀ Nàìjíríà ni. Àwọn àgbààgbà Nàìjíríà ní àṣetánì tó ń lu Nàìjíríà lára. Ẹ̀ dẹ̀ ní gbádùn. Àtàwọn supporter yín, ẹ̀ níjọ ní àlàáfíà. Tó bá ní ká má bù yín, ẹ máa jọ sórí burúkú ni. That is the way the Fulani are pa wá every day. Fulani pa wá lójoojúmọ́ lójoojúmọ́. Ẹ lè sọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa wò. Àwọn bàbá tó ti gbowó. Ọmọ yìí sọ pé English ló sọ. Àbádìbí wọ́n ti bọ́ta, wọ́n lọ́mọ Yíbò ní, wọ́n ti bọ́mọ Yíbò ní UK, wọ́n ti bọ́mọ Yíbò ní UK o. Yorùbá ló sọ lẹ́nu. Aláàbù ti blow ti káàsì mi o. Àwọn ọmọ ti wọlé o. Àwọn UK tó yẹ pé bí gẹ̀ wọ́n ṣe máa rí ni ọlọ́pàá Amẹ́ríkà, ọlọ́pàá UK, ìgẹ̀ wọn bó ṣe máa rí lélẹ́yìí. Tó bá bẹ́ àná bí abẹ, tó bá bẹ́ àwọn ọlọ́pàá abroad, òun náà ní bẹ́ẹ̀. Tó bá bẹ́ àná bí abẹ, ọwọ́ ẹ̀kọ́ tó bá fi mú lọ́rùn báyìí, á délẹ̀ lẹ̀ straight ni. Iṣẹ́ wo lọmọ yẹn ṣe? Early 30s ló máa wà. Student ní UK. Iṣẹ́ wo ló ṣe tó fi gbé ₦8.5 million sínú yàrá, pounds sínú yàrá? In fact, the money can create job opportunity for our youth. And this same youth will still come on my page láti wá bú mi. Ah, you to me. Instead tí ìyá ẹ bí, ó yẹ kí ìyá ẹ lọ fọ́ dànù ni. Kí ìyá ẹlòmíì bá, kí bàbá ẹlòmíì bá aṣẹ́wó sùn, ó better ju ìyá ẹ tó bá sùn lọ. Because ọmọ youth tó bá ń gbọ́rọ̀ tí mò ń sọ yìí, tó sì tún bú mi, waste product ní youth yẹn. God bless you, Yami Barry Queen. Students don't allow to work more than 20 hours in UK. Mrs. Toluwani, even if students is going to work 500 hours per week, èló ni, èló ni, èló ni, èló ni 1 hour? As a student, tó wá fi gather 808.5 million pounds, tó fi wá gather, tó fi kó sínú yàrá. Why tí o kò lọ sí bank tó yẹn bá legit? They will say, àwọn ṣiṣẹ́ ẹ̀ ní. Why tí o kò lọ sí bank tó yẹn bá legit? And ibo ló fẹ́ ṣiṣẹ́ fẹ́ kó £8.5 million jọ? Àwọn tó wà ní UK for donkey years, wọn ò kó owó yẹn jọ. Yóò tẹ̀lé ibú dẹ̀ nílò tán, wọn ò kówó yẹn jọ. Don't be deceived. Nigeria is rich. God bless my country. God bless Nigeria. Ọlọ́run máa fún ẹ nígbà tí. If you say God bless Nigeria, God go give you hot ìgbà tí. Hey, hey, bàbá mi ṣe lájọ ń bù. Ṣé ẹ máa bà mí jẹ́ lẹ́ni pẹ̀lú stars? Ó dẹ̀ kéde tó máa fún mi stars lẹ́ni ìbá. Where does he get the money? Na me you dey ask, Barry Queen. Àwọn olóṣèlú yìí, mo sọ fún yín 4 days ago, ẹ lọ́wọ́ ṣọ́ọ̀tì mo ṣe 4 days ago. Mo ní ẹ máa rí owó káàkiri nísìn. I don't just talk. When I come online to talk, I don't just talk. I know what I am saying. Mo sọ yẹn ní 4 days ago. Àná, àwọn owó tó ti bàjẹ́, èní ìsìn, owó la tún ti rí ní UK. I don't just talk. When I talk, I don't just talk. I don't just open my mouth and spit nonsense. I know what I am saying. £8.5 million. Ẹ̀ṣẹ̀ tí náírà is over 8.5 million billion naira. Billion, billion. Ẹ má bá àwọn àgbààgbà o. Àwọn àgbààgbà yín náà kó owó fọmọ yẹn. Excuse me. Iná yẹn fẹ́ pọ̀ fún mi. Àwọn àgbààgbà yín ni wọ́n kó owó fọmọ yẹn dání. And don't be surprised o, táwọn tó lówó bá jáde. UK náà fẹ́ kí wọ́n jáde. Because UK máa jẹ owó yẹn mọ́lẹ̀ ni. Àwọn tó gbọ́n UK tí wọ́n gbọ́n, wọ́n máa fi owó yẹn dá iléeṣẹ́ sílẹ̀ nílùú wọn ni. Àwọn ọmọ wa tún máa lówó sí i. Àwa ń bú àwọn ọmọ wa, àná ń ṣe yahoo. I don't support crime. Àríyá mama ẹ̀dá. Àríyá mama, Ajá Buhari say something. No, Ajá Buhari say something. Àríyá mama wàhálà ẹ̀dá. Ọ̀nà Ajá Buhari say something. No. Wọ́n ti gbá fàjá Buhari lé sí, mo ti fi sílẹ̀. God bless America, God bless UK, God bless Yorùbá nation, God bless gbogbo ẹ̀yin olólùfẹ́ òótọ́ ọ̀rọ̀. Kò ní dáfàgbà. Wọ́n ní ká má bú àwọn àgbàlagbà. Ẹ bá mi bí wọn bá ti ní ẹ má bú àwọn àgbàlagbà ẹni owó tí wọ́n rí ní UK lánàá. Ẹ bá mi bí wọn pé ṣọmọ yẹn ló ṣiṣẹ́ ẹ̀.
Àwọn tó wà ní UK fún 30 years, wọn ò tí owó yẹn kó jọ. Ṣé ọmọ yẹn ló ṣiṣẹ́? Àwọn àgbà, àwọn òyìnbó gan oníwọ̀ owó yẹn lé. Wọ́n ní please share this video. Bá mi share ẹ, share ẹ, tẹ like button ẹ, ṣe kí ni kan. Mò ń lọ, mo ti bínú, mo ti bínú, mi ò sọ̀rọ̀ mọ́. So bí ti ìyá Christiana ṣe bẹ́ẹ̀ ti rí nísìn wípé òótọ́ ni mò ń sọ. Owó wà lamẹ́ríkà, owó wà ní Nàìjíríà. Nàìjíríà lówó gan-an, Nàìjíríà ní burúkú owó gan-an. Mo sọ fún yín pé àwọn EFCC wọ́n fi ojú sí ilé kan nísìn. Ilé yẹn, èmi ò ní dárúkọ àwọn tó mọ ilé yẹn, tó mọ tó ní ilé yẹn ti mọ̀, àwa náà dẹ̀ mọ̀, àwọn EFCC náà dẹ̀ mọ̀. Governor mẹ́ta ní EFCC fojú sí lára báyìí nísìn, but lára wọn kọ́ odidi ilé fún owó. Not a house o, not a, èmi ò gbóyìnbó. Kí ló máa ń pe ilé ẹyọ kan ní house àbí? New one ní o, this one na new one, Mr. Ahmed, new one. Ilé ẹyọ kan ní house, odidi building. Gbogbo yín náà ẹ̀gbọ́n ẹ̀gbóyìnbó, ẹ̀yin Yorùbá Wuyi fans olóòdògbò, illiterate, illiterate ní gbogbo wa. Gbogbo Yorùbá Wuyi fans, illiterate ní gbogbo wa. Odidi building, ìkan nínú wọn kọ́ odidi building, odidi building. Nigeria sitting governor ó kọ́ odidi building fún owó. Ẹ tó gbọ́ ìdí ẹ̀ máa tó ìdí ẹ̀ bó ṣe máa ṣí síta. Yorùbá Wuyi lọ́nà máa ṣàánú mi. Ìdí rẹ̀ máa tó ṣí síta o. Odidi building ló kọ́ fún owó. Àwọn tó ní wọ́n ti delete ẹ̀, wọ́n ò delete ẹ̀, wà bí oní mò ń wò yìí o. If you say that they deleted it, is here. I am seeing it here. It's not deleted. Wọn ò delete ẹ̀ ní wọn ni. Ẹ̀hẹ́ ìwé ah wàhálà. Yorùbá Wuyi fans, ẹni àmẹ́bọ Mrs. Olúwàbùkúnmi Ọláyà, àmẹ́bọ ní alẹ́ àti ìfẹ́ sọ síta tó ti sọ. Ó kọ́ ilé, ó tún wá yọ warehouse, wọ́n fa iná sí, wọ́n tiles ẹ̀, wọ́n fa àmẹ̀bọ nìyẹn. Ọlọ́run àmàfẹ́ lọ sí mẹ́fẹ́ lọ́sọ Ọlọ́run wà. Àmẹ̀bọ nìyí, àmẹ̀bọ Ọlọ́run àmàfẹ́ lọ sí àmẹ̀bọ. Akínwùmí Akín pẹ̀lú mi wà lẹ́gbẹ̀ẹ́ Yorùbá Wuyi fans, gbogbo ilẹ̀ wà in vogue. Ẹ mọ ohun tó ń lọ. Ó kọ́ ilé, warehouse tẹ́ ẹ̀ sọ yẹn, ó yọ warehouse sínú ilé yẹn ni. Ó kọ́ ilé, ó yọ warehouse sínú ilé yẹn, ó faná sí, ó fa AC sí gbogbo yàrá yẹn. Kò séèyàn tó ń gbé bẹ́ẹ̀. Owó ló àtẹ̀mí bá mi, owó ló ń gbénu ilé yẹn, kò kí ń ṣe èèyàn. Àti ilé o, àti car park o, àti warehouse o tó wà níbẹ̀, ó wà Nàìjíríà. EFCC ti dúró dé báyìí. Tí bá ní kí n máa parọ́ fún yín, ẹ pàwọn èèyàn ti àwọn tó mọ̀ wọ́n ti ń kọ́. EFCC ti ń dúró dé báyìí. Ẹjọ́ ta ní EFCC? Àkọ́bí gam, àkọ́bí Buhari Fúlàní tó bá gbọ́ owó yẹn, bó náà kó lọ Niger Republic straight. Tó bá ti gba owó yẹn báyìí, àwọn Buhari mọ̀ pé òun ń lọ, ó mọ̀ pé Nàìjíríà máa pín. Buhari mọ̀. Tó bá ti gba owó yẹn báyìí, straight Niger Republic, àbí kò fi ra ammunition fáwọn Boko. Èdè má bá àwọn àgbààgbà, àwọn èmi kọ́ mo kó pamọ́, ẹ má ranjú mọ́ mi. Kí ni wọ́n ranjú mọ́ mi fún? Àwọn àgbààgbà yín nílẹ̀ Yorùbá náà kó pamọ́, àwọn tó send owó sí UK. UK EFCC ń dúró dè wọ́n. Mr Samuel, EFCC ó ń dúró dè wọ́n. Wọ́n á gbowó yẹn, wọ́n á kó lọ sí àwọn Buhari àgbà. Owó tó ń gbà lọ́wọ́ Diezani, ó ní kọ́ mu 12 million. Níbo lówó yẹn wà? Beautiful mansion. Ah, Mr. Biodun George alámẹ̀bọ lẹ́yìn Yorùbá Wuyi fan, ẹ bá à ń fọ̀rọ̀ pamọ́ yìí dẹ̀ wá ń sọ síta. Beautiful mansion with warehouse, beautiful mansion with warehouse. Èèyàn kan ló ń gbénu ẹ̀, owó ló ń gbénu ẹ̀ ní Nàìjíríà. You say I should keep quiet. Ebi ń pa àwọn èèyàn, àwọn ń bẹ́ sómi. Tí ò bá sówó Nàìjíríà, tí Nàìjíríà, if Nigeria is a poor country, I wouldn't have come out and say all this. I will not come out.
Tó pé Nigeria is a poor country, I will not come out and say anything. But Nigeria is a rich country. When you are praying and you say, "God bless Nigeria," God will give you ìgbátí. Because God will ask you, "Have I not blessed Nigeria?" Nigeria is a blessed country. That is why táwọn Fúlàní ṣe fẹ́ gbà lọ́wọ́ yín. Ilẹ̀ Nàìjíríà lè máa da omi sí, lè máa da kíní sí, ló ti máa wù. It's a very blessed, especially South West nílẹ̀ Yorùbá, very blessed place. That is why táwọn Fúlàní ṣe fẹ́ gbà lọ́wọ́ yín. Wọ́n dẹ̀ ti bribe àwọn olórí yín. Wọ́n ti ká máa bú àwọn àgbààgbà mọ́. Ẹnu mi àgò. Mi rẹ́ bú àwọn àgbààgbà mọ́. Ẹnu mi àgò. Ká máa bú àwọn àgbààgbà mọ́. Mo ti gbẹ́nu mi dákẹ́. Àmọ́ àwọn àgbà yín náà ń kówó yín pamọ́, àwọn náà ń fìyà jẹ yín. Àwọn náà gbọ́ lọ́wọ́ Buhari pé kó máa pa wá nìṣó, wọn ò lè sọ̀rọ̀. Gbogbo wọn náà ní oil well, gbogbo pátá àwọn àgbà yín, gbogbo pátá ni wọ́n ní oil well. Àwọn wèrè, àwọn aṣúná, àwọn aṣòṣì máa mọ̀, àwọn ayé má jẹ nìkan òjọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Ìkan lóhun àlè àfáàsìsì àlè àdábì àbí kí ló pe rẹ̀, a máa wá bú mi lójoojúmọ́. Ọmọ tí ò tó ẹ, àfáàsìsì àlè àdábì, ibo ló wà? Àlè àdábì àbí àlè kí ló pe ra ẹ, ibo ló wà? Ọmọ tí ò tó ẹ ni wọ́n bá 8.5. Yorùbá ló ń sọ lẹ́nu, Yorùbá ló ń sọ lẹ́nu. Wọ́n ti mú mi o, wọ́n ti wọlé o. Ẹsẹ̀kẹsẹ̀ ó ti pe Nàìjíríà, wọ́n ti mú un. Ẹsẹ̀kẹsẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló sì pè Yorùbá. Ojú tì mí gbàtó bí àwọn ọlọ́pàá yẹn pé, "Can I make a call?" Táwọn ẹni, "Go ahead." Bí ẹni pé máa sọ òyìnbó lẹ́nu kan máa pa ọmọ ìyá ọmọ Ìbò ló máa jẹ́, ó ti lọ́ọ́ fa gbùrù náà. Ọmọ Fúlàní ni wọ́n kọ́, ọmọ Fúlàní, àwọn Fúlàní náà ń jalè. Tó sọ Yorùbá jáde lẹ́nu, ojú tì mí. Ojú tì tó sọ Yorùbá lẹ́nu, ojú tì mí, ojú tì mí pé aha, ìran mi rèé. Àwọn àgbààgbà tẹ ní ká má bù nìyẹn. Bá mi pín ètò yìí o, bá mi share, ẹ comment, ẹ like, ẹ follow mi lórí àwọn péjì mi tó kù. Ẹ follow mi lórí Yorùbá Wuyi, lórí Wuyi Tíá. Mo sọ fún yín, lórí Wuyi Tíá, ẹ follow mi, ẹ follow mi ń bẹ̀. Tó bá yá ń sìn Wuyi tí ẹ̀hún Yorùbá Wuyi, tó bá yá ń sìn live nìkan máa ṣe níbẹ̀. Àwọn post orí Wuyi Tíá lẹ́sìn máa lọ máa wò. Wuyi Tíá, Wuyi, Wuyi Tíá, ẹ kàn type ẹ̀ sẹ́ẹ̀lì Yorùbá Wuyi. Wuyi pè ní Wuyi ní pé gbogbo news lẹ máa rí. Tí n bá ní Yorùbá Wuyi, Yorùbá Wuyi sì page Yorùbá Wuyi, I'm fighting for Yorùbá nation. But lórí Wuyi Tíá, gbogbo news lẹ máa rí, àti ti òyìnbó o, àti ti Yorùbá o, àti nǹkan tó ń lọ nígboro, everything lẹ máa rí lórí Wuyi Tíá. Ẹ follow mi ń bẹ̀. YouTube channel mi, if you have not subscribed, ẹ subscribe, ẹ subscribe. Ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lẹ́, má bóyá má bínú, ẹ jọ̀ọ́. Mi ní ṣàkó, mi ní bú yín mọ́, ó yá, mi ní bú yín mọ́, mi ní bá àwọn Nigeria politicians mọ́. Ẹ bá mi subscribe, mi ní bá àwọn Nigeria politicians mọ́. Wọ́n máa fọwọ́ pa wọ́n lórí, wọ́n máa fàdíra wọn lórí. Nigeria politicians, ó tó, ẹ má sunkún mọ́ o. Nigeria politicians, ó tó, ẹ má sunkún mọ́. Ẹ ní lálàáfíà, ẹ̀yin olórí ibú yìí, ẹ̀yin olóṣù burúkú, ẹ ní gbádùn. Yorùbá nation la fẹ́. Ẹ̀yin aṣòṣì má mọ̀. Mo rí yín lẹ́nìí, èmi máa tún rí yín next time. Mo ń lọ, mo ń bọ̀. Tó bá ní kí n má dé ni mi ní dé bá. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin elépè, ẹ ti ń wò mí, ẹ ti ń ṣépè àbí? Ẹ ti ń ṣépè, kí ló máa ń ṣe máa dá wọ̀nyí? Ẹ ti ń ṣépè, ìgbín yín tó ṣe máa fààyè ẹ̀kọ́ ni, ìjàpá yín tó ṣe máa fààyè ẹ̀kọ́ ni. Tẹ bá ti ra burú sí mi báyìí, gbogbo tó dùn mọ́ yín lẹ máa kọ́kọ́ fi síwájú lọ kẹ́yìn tó tẹ̀lé wọn ni. Àdàbí pé lórí òótọ́ kan ni mo dúró sí lókù. I love you, wonderful ministers. Thank you so much. Àpò sàmúrà ò kí ń gbẹ, àpò yóò ní gbẹ. Ẹ̀yin tẹ́ fún ministers, ẹ̀yin tẹ́ fún mi ní kí lórí YouTube membership mi, mo máa ń pè mí kíní kan membership, tẹ́ fún mi lówó, àpò yín ò ní gbẹ, ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ̀yin tẹ́ fún mi ní nǹkan kan, tẹ́ kàn ń wò mí yá, owó lẹ́yìn náà fi ra data tẹ́ fi ń wò mí, wàhálà, àpò tí yín náà ò ní gbẹ. Àtẹ̀mí àti yín ànílùgbàdì ayé. Tó bá ṣe nǹkan le tó àárí tí wàá ṣe ń bẹ̀. Yorùbá nation ó ti ṣe é ṣe. Wọn wá èmi àti yín àní fara wa di, àní fọmọ di, àní fọkọ di, àní fìyàwó di, a ò ní fi àlámọ̀rí wa di ní agbára tọlọ́run Ọba. Gbogbo ogún ní wa tí wọ́n ti kó pamọ́, Elédùmarè á gbà multiple fold, á kó lé èmi àti yín lọ́wọ́, which one way or the other. Ṣebí owó yẹn sìn àwọn UK government wọn kó yẹn irú oore bẹ́ẹ̀ yẹn lọ́nà máa gbé fèmí àti yín. À á sùn ajé, àwọn àti drop Ghana must go sẹ́ńkùlé wa. Àyà àwọn ọlọ́mọ kọ́ jínú company wa, àyà gbé wọlé. Ẹ má pariwo.
Yorùbáwùyí fans, if you see Ghana must go, no pariwo. Fi pariwo tí n bá mú ẹ, màmá gé ẹ jẹ. I love you so much. Bye bye. Ẹ ṣé, God bless you. I love you. See you next time. Ẹ ṣé gan. Ẹ ṣé o, ẹ ṣé o. Yorùbá.